Ìyá nurse Feyisayo Ogedengbe, the nurse being accused of being the prime suspect for Mohbad's kpai. Màmá yẹn jáde, wọ́n kígbe síta, àánú abiyamọ tún ṣe mí. Ẹ ti rí bí ìyá Prime náà ṣe jáde. Mo sọ pé ẹni tí ikú ẹ̀ tí ó ń gbékú kiri tẹ́lẹ̀ kò ní polówó ikú délé wa, délé àwọn ọmọ yín, ànírógun àkóbá àdábá. Sincerely, when you look at the rate Nigerians engage these auxiliary nurses for services, you will know that our government have a long way to go. They've got a big job on their hands when it comes to auxiliary nurses. It's not only home services they do. They are in most private hospitals in Nigeria and they carry out their duties like bí ìgbà tó yẹ pé normal nurses ni wọ́n, professionals ni wọ́n, qualified nurses ni wọ́n, but they are not qualified to even. Ìyá olóríire, bẹ́ẹ̀ ni o, akó ewu ọmọ Davido àti sọ ìbejì làǹtìlanti lábí ọkùnrin kan obìnrin kan. Olúwa ṣe ire làwọn máa fetí wa gbọ́, àní bá wọn gbọ́ bí lórúkọ Jésù. So our government have a long way to go when it comes to that. How do they curb this thing? Ṣé rí ikú Mohbad, wàá gbọ́ pé ah, ikú Mohbad dá wàhálà lẹ̀. Ṣé rántí Tolúwa nílẹ̀ àti ẹ̀pẹ́, àní ẹ̀ ní sìnkú yìí, àní ẹ̀ ní sìnkú yìí, àní ẹ̀ ní sìnkú yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òkú Mohbad fẹ́ jẹ́ báyìí. Ní àwọn tó kó nurse Ògèdèǹgbé, òun ni nurse tó fún lady ní abẹ́rẹ́ ẹ̀, tó fún Mohbad lábẹ́rẹ́. Ìgbà tó máa find out, wọ́n rí pé quack ni, kò ní qualification láti ti fún yàn lábẹ́rẹ́. So ìyá ẹ̀ ti kígbe síta. Gbogbo ẹ̀yin abiyamọ, mo kàn pè yín ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ká fi etí gbọ́ ẹkún ìyá Mohbad, ìyá kí ló ń jẹ́ ná, ìyá Ògèdèǹgbé. Woman yẹn ṣàlàyé, ó fi gbogbo ilé ẹ̀ hàn níbi tí ò ti sí nǹkan kan. Unfortunately, gbogbo àwọn tí ọlọ́pàá kó, apart from Sam Larry àti Naira Marley, àwọn àtàpátá dìde tí yẹ pé àwọn náà ń jẹ lábẹ́ Mohbad ni. Àwọn àtàpátá dìde. Ẹ wo ọ̀rẹ́ ẹ̀ tó lọ bá pe èèyàn. Òun mo ṣe sọ pé àkóbá àdábá tó máa ti ń gbàdúrà ẹ̀, ká máa ṣe àmì àní rí olórúkọ Jésù. Àkóbá àdábá òun lọ̀rẹ́ Mohbad tó lọ pe nọ́ọ̀sì yìí ṣe, because òun ló ní nọ́ọ̀sì, òun ló ti ń lo nọ́ọ̀sì ẹ̀ for a long time. Ó ní, "Ah, ọ̀rẹ́ mi wà in pain." Ó dẹ̀ refuse láti lọ sí hospital. Nọ́ọ̀sì tiẹ̀, personal nurse ti Mohbad, wọn ò get ẹ̀, kò sí lẹ́kọ̀ọ́, kò sí around. Wọ́n fi wá pe nọ́ọ̀sì tiẹ̀. Unfortunately for this particular Fèyí, she wasn't even in Lagos. Wọ́n ní wà ní Kútọ́nù, ṣùgbọ́n wọ́n ní tíyà ẹ bá wà ní Sokoto, ó máa farabalẹ̀ gba transportation money láti wá gẹ̀yà ẹ ní Sokoto ni látẹ̀kọ̀. N tó ṣẹlẹ̀ sí Ṣèyí Ògèdèǹgbé nìyẹn. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ó di ẹni tó wà ní police custody lénìí nítorí pé ó ń wá àtijẹ àtimu kiri lọ́nà ẹ̀tọ́, ọ̀nà àìtọ́, because if she had the passion to become a nurse, but you need to go and get the real qualification to do the job, to have the skills to do the job. But she did it the other way around, which most Nigerians do. In fact, 75% of private hospitals in Nigeria do have them as nurses in their hospitals. Mama ti kígbe jáde. Nǹkan tí màmá yìí sọ tí ó kàn jẹ́ nǹkan tí ó wà concerning díẹ̀ is about the report the police is sending to us out there. She said her daughter, the things they are reading out is not the same thing her daughter told her. Wípé ọmọ òun sọ pé gbogbo nǹkan táwọn ọlọ́pàá sọ yẹn, irọ́ ni, ọ̀tọ̀ ni tóun sọ fún wọn o. So, like, they mentioned some medical terms that I don't know. This is the mother, and hear her. Ẹ jẹ́ ká jọ wò ya. Ẹ wò ya yẹn, ṣe rí pátápátá dìde ní.
Nọ́ọ̀sì lọ treat Mohbad, ṣé a lè tẹ kọ́kọ́ mọ Fèyíṣayọ̀ kó tó di pé ó di case pé ó lọ treat Mohbad? Ta ni Fèyíṣayọ̀ Ògèdèǹgbé gangan?
Fèyíṣayọ̀ jẹ́ ọmọ bíbí inú mi, òun àkọ́bí mi. So Fèyíṣayọ̀ kọ́ṣẹ́ nọ́ọ̀sì ọdún 3 ní private hospital tó l'Ógùn State yìí. Ó lè ṣiṣẹ́ ọdún ní ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ tí ò sí kọ́ máa rí.
So she has been practicing for a long time, for 4 years, 3 years.
Ó lè jẹ́ oníwà tútù ní àdàbà.
Nígbà tó kọ́ṣẹ́ ọdún 3, tó ṣiṣẹ́ ọdún 1, ó jẹ́ ọdún 4. Ìyẹn a lè sọ wípé ó kojú òṣùwọ̀n.
Ó ní 4 years experience.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rìn pàdé àwọn Mohbad? Ibo ló ti mọ̀ wọ́n? Ṣé lẹ́nu iṣẹ́ ni? Ta ló pè síbẹ̀?
Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò dẹ̀ mọ̀ pé bóyá òun fẹ́ lọ treat Mohbad. Spending ní Fèyíṣayọ̀ Pẹ́.
Tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, that's a friend.
So Spending ló pe Fèyíṣayọ̀ kó wá bá òun treat ọ̀rẹ́ òun Mohbad. Oore dẹ̀ ni Spending ṣe láti pe Fèyíṣayọ̀ kó wá bá òun treat ọ̀rẹ́ òun. Ìgbà tó dẹ̀ lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. According to bí Fèyí ṣe sọ fún mi, Fèyíṣayọ̀ ṣe sọ fún mi, ó ní ìyàwó Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, iye Mohbad náà wà ń bẹ̀. So nǹkan tó dẹ̀ fún kò lè pa Mohbad, nítorí pé kò ṣẹ̀ máa wá. Fèyíṣayọ̀ òṣèré bẹ̀rẹ̀ iṣẹ́, kò ṣe ọmọdé iṣẹ́. So abẹ́rẹ́ tó dẹ̀ lóun fún, tetanus injection, paracetamol pẹ̀lú antibiotic, abẹ́rẹ́ mẹ́ta tí Fèyíṣayọ̀ tó fún, tó sọ pé òun fún Mohbad nìyẹn. Ó dẹ̀ sì jẹ́ pé mo pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa Mohbad, torí wọ́n ti gbóhùn lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó fún lòun fún, òun ò fún ní overdose.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat Mohbad, àti pé ṣé wọ́n ṣàlàyé fún yín bóyá iye ọdún tó ti fi mọ Spending tẹ́ ẹ̀ sọ yìí?
Bẹ́ẹ̀ ni, Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ ti mọ Spending sí 2019 ló sọ fún kóun ti mọ Spending. Kútọ́nù ni mo rẹ́ni ní Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Ṣé ti gbọ́?
Kútọ́nù ló wà.
She was in Kútọ́nù Nígbà tó pè é.
ìjọ Monday. So ó ń bọ̀ ní Nàìjíríà. So Miss call, pé miss call ti pọ̀ lórí fóònù àti òun dé bóyá báńkì Nàìjíríà.
Wọ́n pè é. Ọlọ́run má jẹ́ ká ṣe rin o.
So ó lọ sọ pé òun ò sí láàrin, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lọ sọ pé àpò èké tó ń bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní court. Ó lọ dẹ̀ ní pé kó send court yẹn so kó òun rí. Ó dẹ̀ send court yẹn sí.
Exactly what they said.
Òun ò tí ì dẹ́kọ̀ọ́, tó ń bá dẹ́kọ̀ọ́. Nígbà tó ń dẹ̀ délé, ilẹ̀ ti ṣú. So òun ò lè láǹfààní láti lọ bí tí wọ́n ti kò sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So wọ́n nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pé òun, wọ́n sọ pé òun tẹ̀ ṣe ń sùn lọ́wọ́, tó ń bá jí pé òun kì í rush láti lọ treat. So ó lọ ní pé kán send address sí orí fóònù, ó lè send address.
Sherry, it's a very long video. Do you understand? It's a bit long. And what the woman was saying, ni pé they asked her how her daughter met Mohbad and báwo ni Mohbad ṣe jẹ́ sí. Ó ní ọmọ òun ò mọ Mohbad, that the daughter doesn't even know who that. Unfortunately, Lord doesn't pity anybody. It's not about sentiment. They will bring out facts and they work on the facts. You are right, Yeye Dupsy. So that the daughter didn't know who Mohbad was. Ṣé o pé narrative tí gbogbo wọn mú dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé surely there could be conspiracy between this nurse, the friend that went to call the nurse, and the group that they believed are responsible for the kpai of Mohbad. But there must be a conspiracy. Now, this woman is coming out to tell us that her daughter never knew Mohbad. She didn't even know who Mohbad was at all. Even on that day that they called her, she was in Cotonou. She was not even in Lagos. She was on her way to Lagos. And that was why she couldn't make it on Monday. So she came on Tuesday. So we start wondering why they had to wait for her till that Tuesday before they didn't think they should take him to the hospital to give him the pain reliever that he needed, because he was quite in pain, according to what we heard. Now, mama yẹn jẹ́ kó yé wa wípé ọmọ òun ò mọ̀ rí, so kò lè ever ní anything to do with Marley or Naira Marley or whoever. During this interview, they brought out some people to testify, and they said this is a very young lady that is struggling. The woman talked about having only two children. Ó lóun dẹ̀ lòun gbọ́ bùkátà wọn, ìyẹn ìyá yìí. Ó lóun lòun gbọ́ bùkátà ọmọ méjì, single parent lòun. Bàbá Fèyíṣayọ̀ gan kò ń bá wọn sọ̀rọ̀. So òun àdágbé àdáfà níyà yìí ń ṣe. N ti fẹ́ fàyọ lórí ètò yìí lénìí ni pé most parents in Nigeria, most single ladies in Nigeria, single mothers, ìyà tí wọ́n máa ń jẹ lórí ọmọ ó máa ń pọ̀ ju pé kó má wàá jèrè ọmọ lọ. Àkóbá àdábá, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Màmá Fèyíṣayọ̀ yìí, ó ké gbàǹjarè fún gbogbo Nigerians pé òun ò ní help from anywhere, wípé for now help ti pín, kò sí ọ̀nà tóun lè rìn. Ẹ má gbàgbé o, ọmọ ẹ̀ prime suspect ni. Ọmọ ẹ̀ ní ẹ tó bá ní wọ́n máa kọ́kọ́ yẹgi fún èèyàn, ọmọ ẹ̀ ló fẹ́ kọ́kọ́ yẹgi fún o. Mi ò ní nǹkan tó máa ṣe fún nìyẹn o, but tó bá ní wọ́n fẹ́ yẹgi fún èèyàn, ọmọ ìyá yìí ló máa kọ́kọ́ yẹgi fún o. Ohun tí ò yé gbogbo wa báyìí ni pé, ta ni ẹni tó fẹ́ help àwọn èèyàn gangan nínú case? Remember the first day tí Mohbad kú, we are still calling on Nigerian police to please get that very guy that said he took picture with Mohbad in the hospital. Ìyẹn ló kọ́kọ́ lead wá sí pé hospital ni Mohbad kú sí. So ta ló plan kìíní yẹn láti sọ pé hospital ló kú sí? Who is the guy that called into a show or sent a voice note or whatever, and who was that person that played it? Who? You advise Mama to go and get lawyer. Definitely. Mama should go and get lawyer. Please stop granting interview because she's said it totally against the law. Daughter is not qualified to administer drugs and medication or treat patients. She should not be, she should be careful of what she'll be saying outside. In fact, màmá bẹ̀rẹ̀ sí ń kígbe ni, màmá faraya àti bá tí bá play ẹ̀ tán. Ẹ fọ ọmọ mi sílẹ̀, ọmọ mi ò mọ Naira Marley rí, ọmọ mi ò mọ Mohbad rí, ó kàn lọ help ní. Abiyamọ ni wọ́n, bó ṣe máa pariwo síta náà nìyẹn. Bóyá àwọn feel pé táwọn bá pariwo síta ni àwọn èèyàn ṣe máa help àwọn. But gbogbo eléyìí, tẹ́ bá máa wò ó, Yeye Oge fowl, you're welcome ma. Tẹ́ bá máa wò ó, ta ni ẹ máa blame nínú gbogbo ọ̀rọ̀ yìí? Because Mohbad ò kì í ṣe elébi láì níbi tó máa ti sọ pé òun ò ní owó láti lọ sí good hospital láti lè lọ treat ara òun. Ṣùgbọ́n ti di olóògbé lẹ́nìí. Ó ti, I said it, it's all carelessness on their part. Àìmọye wa la máa ń fi health wa ta máa fi ń ṣeré. Àìmọye ìgbà tó pẹ́ dájú wa ló máa ní, "Ah, ó tí ì lògùn ẹ, ó tí ì lògùn ẹ, ó tí ṣé to understand." We tend to just feel like, "I'm fine, I'm fine, I'm fine," especially for our men tí wọn kì í fẹ́ lọ sí hospital. Mojísọ́lá Àdùnní, you're welcome. So many of them. And then apart from that, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa tó ti lajú sílẹ̀ látijọ́ yìí, tí wọ́n ti ń rí àwọn auxiliary nurses tó ti ń ṣiṣẹ́ nínú ilé, àìmọye èèyàn tó yẹ pé tẹ bá pa ní à nurse kan máa ń wá treat mummy mi, nurse kan máa ẹ rò pé àwọn nurses yẹn, do you think they are qualified? They are not. Wọ́n máa ń ṣe freedom fún wọn bí ẹni tó ń ṣe freedom fún ọmọ tó fẹ́ tó lọ kọ́ tailoring, tó lọ kọ́ hairdresser, tó lọ kọ́ hairdressing, ní má jẹ́ ìṣòyìnbó sọ, tó lọ kọ́ hairdressing, tó lọ kọ́ tailoring, tó lọ kọ́ fashion design. Bó ṣe máa ń ṣe freedom fáwọn tó ṣe nursing nìyẹn. Ṣé ojú gọ́ọ̀mẹ̀ntì wá fọ́ látijọ́ yìí láti lè regulate ibẹ̀ ni? Àbí the nursing board themselves, ṣé they have been blind to that all along? They have been watching people doing it. Mi rí bí tó ti ń ṣe graduate ẹ, tó ti ń ṣe freedom bí ẹ tó ṣe tó kọ́ panel beating fún nurses, nursing profession tó máa lọ fún 4 years, 3 years ní university, tó lè wọ́n máa ṣe practical with it. Wọ́n wá kọ́ ẹ lábẹ́ ilé, wàá máa lọ sí hospital, wọ́n máa fún wọn lábẹ́rẹ́, gún wọn lábẹ́rẹ́, yabẹ́rẹ́, gún wọn lábẹ́rẹ́, yabẹ́rẹ́. Ìwọ náà bá lọ dá nursing hospital tiẹ̀ sílẹ̀, wàá di nurse, wàá máa gbẹ̀bí nínú ilé. They have been watching these people do this profession without qualification for a very long time. They have a board. Wọn ṣáà lè dáwọn ò rí nursing board as they've been looking at it all along and be keeping quiet about it. Òun nìyá yìí fi feel pé ọmọ òun ṣe nǹkan tó dáa. Ẹ ṣé jàre yèyé, ẹ bá mi ní kọ́ bá wa ṣíà ṣíà ṣíà. Òun nìyá yìí ṣe ń kígbe pé ọmọ òun ó lọ kọ́ṣẹ́ ni, ó lọ kọ́ṣẹ́ bí ìgbà tí yóò lọ kọ́ṣẹ́ tailor. Ìyá yìí believe pé nǹkan tọ́mọ yìí ṣe ò tí bàjẹ́. Ó lè ní kọ́lọ́ tí fún wọn lábẹ́rẹ́ tetanus, èní kọ́lọ́ tí fún wọn lábẹ́rẹ́ paracetamol. Ṣé paracetamol lè pààyàn ni? Ṣé tetanus lè pààyàn ni? Ṣé èwo ló tún ní kẹta tó ló fún? Tetanus injection, paracetamol and another thing. Ó tún dárúkọ mẹ́ta. Ìyá gan mọ abẹ́rẹ́, èmi gan mọ abẹ́rẹ́.
Do you understand? So she is feeling that her daughter has not done anything bad, forgetting the fact that ó ní nǹkan tó jẹ́ kọ́mọ òun ní kó tó ní. Tóyìn Ṣòtúmírú, in fact, Sister Ajoke, only God can unravel why he chose not to go to the hospital. Sincerely. Antibiotics, thank you so much. Ó ní ọmọ òun fún ní antibiotics, ó fún ní paracetamol, ó fún ní tetanus injection. Do you understand? Mama yóò tí kà kún ọ̀ràn. Wọn kà kún ọ̀ràn rárá rárá. Because nǹkan tó fi ń jẹun nìyẹn. N tí ọmọ wọn fún wọn lówó tó fi ń jẹun nìyẹn. Ìgbà tí òkúkú síṣẹ́, ọmọ ya lọ kọ́ nọ́ọ̀sì bá ń gbábẹ́rẹ́ bá ń mú òwú. Ọmọ di professional nurse lábẹ́ ilé. Ó di pé gbogbo èèyàn ń pè é. Ẹ gbọ́, how many years ló ti ń practice? 4 years ló ti ń practice. Even lo òyìnbó gan, tó bá ṣíye tó wà tó jẹ́ qualified nurse àbí qualified professional, whatever so ever, anything that happens, the hazard of the profession, your body, your professional body will call you to order. Do you understand? So mama ò tí kò tí ì yé màmá, wọn ò tí ì kà á kún ọrùn. And most of the people around her will tell her, ẹ lọ pariwo síta, bóyá àwọn èèyàn máa help yín, kíníkan kíníkan. Mọ́mì, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba, because no matter what, manslaughter ló máa charge ọmọ yín fún. Wọn ò lè charge ẹ̀ fún murder, manslaughter ni. Erin Lakatabu said, again báyìí pin ni ẹ̀. Erin Latakabu said, Sister Ajoke, our government should be ashamed of the dilapidated system and failure in healthcare. Our lives are worthless to them. This is a system where doctors are not available in public hospital and private services are not affordable. You are very right. And that is why we have always been calling them. All these monies that you people are pocketing to yourselves, why don't you use it and give us up-to-date hospitals where our president will not leave the country for 10, 5, 15, 20 days to get medical attention outside the country? We want working system, medical system in Nigeria. Let's forget about Mohbad's case now, because Mohbad had money. He could afford the hospitals. He could afford private hospitals, but he chose to go that way. Why he went through that route, I don't know. So that is for him. But for others, people are engaging these quack nurses because they cannot afford to go to your hospital. Because when they go to your even public hospital, they will have to buy their injections. They will have to buy their drips. They will have to pay for the bed space. They will have to pay for gloves. They will have to pay for medication. In fact, they will have to bribe their way in to get a physician to look after them. So that is why most people will prefer to stay at home. Pé wo bá mi pé nurse Títí kó máa tọ́jú mi nínú ilé. Nurse Títí ò ní qualification o. Ó lè lọ gbé abẹ́rẹ́ sí orí iṣan o. Ó lè gbé abẹ́rẹ́ sórí iṣan. But we don't care. Because we cannot afford to go to the government hospital, not talk of private hospitals. And when you go to these private hospitals, they make use of these auxiliary nurses as professionals. Mo rántí ìgbà tí mo lọ lé ní two ṣé last year yẹn tí mo ní I had one big party. Mo bí ẹ mo party Colex àbí ta ló ń pe ẹni yẹn. Ayé àìgbà ṣé mo fẹ́ fi party yẹn ṣe ara aṣọ ara gbogbo ẹ̀. Ọlọ́run ti ní mi ní lọ party yẹn torí mo ti wá bàtà lọ, torí mi kó bàtà lọ sí Èkó. I got sick while doing my nails. Mo kàn bẹ̀rẹ̀ sí feel dizzy and all that. So we went to the hospital, private hospital tí school daughter mi lòún gbé mi lọ. Ìgbà tí mo ṣe kọ́kọ́ débẹ̀ náà, dirty environment and very expensive place.
Àwọn èèyàn wà bẹ́ẹ̀.
You understand? So immediately by àwọn kọ́kọ́ wò pé bọ́lá tún já sí yìí hospital. Anyway, let's just go ahead. At least private hospital ni, thinking that they will even take care of me immediately. Nọ́ọ̀sì tó ń fún mi ní, tó fẹ́ fún mi lábẹ́rẹ́. Ah, thank you, ma. You say you're watching my show. So nurse tó fẹ́ fún mi ní abẹ́rẹ́ bẹ́ẹ̀ ló ṣe. In fact, ẹ mọ̀ pé kọ́kọ́ wo professional tó fẹ́ tọ́jú ẹ̀, ó kọ́kọ́ dọ̀tí látòkè délẹ̀, Uniform ẹ̀ dọ̀tí. Mo kọ́kọ́ wò báyìí pé ìyẹn ìwọ náà, ta ló fẹ́ gbé abẹ́rẹ́? Ó wá, ok, mo tún béèrè question ni mo béèrè lọ́wọ́ ẹ̀ o. Kí ni àwọn abẹ́rẹ́ tẹ fẹ́ fún mi yìí? Kí ni combination kan tẹ̀ ń tì bọ́nú inú drip, kí lẹ máa ń pè ná, infusion yẹn? Mo ní kí ni nǹkan tẹ̀ ń tì bọ̀? Ó lóun ò mọ̀, òun ò mọ̀. Mo ní ẹ mọ abẹ́rẹ́ tẹ fẹ́ fún mi, ẹ bá ń pe dókítà, ayé yín ò ní bàjẹ́, ẹ bá ń pe dókítà. Dókítà, ẹ jọ̀ọ́, kí ni abẹ́rẹ́ tẹ fẹ́ fún mi yẹn? Ló wá ṣe ṣàlàyé. If a nurse that was administering medication to me didn't even know the type of medication she was to give me, ó ń tìbọnú syringe, ó ṣà ń tẹ gbogbo ẹ̀ bọ́ ayé mi o. Mo ní ẹ èmi tí mo like wà fàájì, ó fẹ́ fẹ́ pa mí kékeré. I cannot die, I shall not die in the mighty name of Jesus. Mo bá fi àdúrà sílẹ̀, mo ní ẹ́ Ọlọ́run ò ní jẹ́. Do you understand? So wọ́n wá bí ìyá, wọ́n ní kí ló tí ò pariwo. Wọ́n wá bí ìyá, mummy ẹjọ́ tó bá máa comment, ẹ lè bọ́ sórí kíní kẹjẹ́ ká lè jọ máa enjoy ẹ̀ pọ̀ sílẹ̀ àti àní máa ṣe understand. Wọ́n wá bí ìyá pé kí ló dé tó pariwo síta látijọ́ yìí. Ìyá ní because the police said they are waiting for autopsy results, and so she was waiting for the autopsy results. Màmá wọn ti ṣàlàyé pé abẹ́rẹ́ tó ọmọ yín fún ọmọ yín ní òun ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní goose pimples, òun ló yẹ kó bẹ̀rẹ̀ sí ń bì, òun ló yẹ kó faint, nǹkan tó fa ikú ẹ̀ nìyẹn. Mummy, ẹ lọ gba lọ́ọ̀yà gidi, ẹ wá máa pe àwọn Nigerians kan dáwó fún yín, nítorí unfortunate nǹkan tí mo sọ pé Ọlọ́run má jẹ́ kárí àrìn fẹsẹ̀ sí. This is àwọn atàpátá dìde tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn, tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì wa náà ló sọ àwọn ọmọdé pé tí ó bá ṣe nǹkan tọ́mọ yẹn ń ṣe. Let's even assume that it's illegal for her to administer medication and all that, but iṣẹ́ wo ni ò bá wá ṣe? Ṣé kókó gbé iṣẹ́ aṣẹ́wó bíi tàwọn tó kù ni kó dolóṣó àti jẹ àti mu? Òun ni Fèyíṣayọ̀ náà ń wá kiri kó tó lọ pàdé àgbákò. Ibi tí gọ́ọ̀mẹ̀ntì wa tó sọ wọ́n dì, tó sọ state of Nigeria di nítorí tá à ń rí òun ni aftermath ẹ̀ lélẹ̀, because everybody wọ́nà àti jẹ àti mu. Ńbo ni ẹjọ́ nítorí Ọlọ́run àti ya Prime àti ya girl yìí, ńbo náà ti fẹ́ rí owó? Bóyá ìyá ẹ̀kejì ọ̀rẹ́ ẹ̀ tó lọ pé yẹn, ìyá Spending gan àti ìríyá yẹn kó jáde, bóyá tàpátá dìde kan náà ní gbogbo wọn. Bóyá owó tọmọ yìí máa gbà náà ló máa fún ìyá ẹ̀ tó máa fi jẹun, torí ìyá fi gbogbo inú ilé hàn wá, room and parlour tí ìyá ń gbé ó kọ́. Ah, in fact, kò sí nǹkan kan lọ́wọ́ ìyá gan. She just needs to be begging for lawyers' money. Wàláì, màmá nídìí nǹkan tó yẹ kí màmá ṣe, kí gbogbo èèyàn tó bá mọ màmá kàn sọ fún màmá pé òun àti ìyá Prime kí wọ́n di ṣòkòtò wọn. Ọ̀rọ̀ yóò kì í ṣe ọ̀rọ̀ pé kìíní o, o ogun àkóbá àdábá òun lélẹ́yìí. Kí wọ́n wá lọ́ọ̀yà gidi, lọ́ọ̀yà alálùbáríkà, àwọn lọ́ọ̀yà tó lè, because irú àwọn Fálànà ń sìn, àwọn ti gba ti kinní tí wọ́n ní gbowó. Bóyá àwọn olóde Ọlọ́run lè ṣèyanu kó ṣíjú àánú wò wọ́n, because mo mọ̀ pé nǹkan tí Fèyíṣayọ̀ máa jẹ òun ló ń wá kiri kó tó lọ pàdé ní tó máa jẹ yìí. Ọlọ́run ò ní jẹ́ ká pàdé ní tó máa jẹ wá. It's so unfortunate for those that are involved. Ẹ wo ọ̀rẹ́ Mohbad, Spending. Spending felt ìyá ẹ ẹ pain ọ̀rẹ́ òun ti pọ̀ jù, ó dé refuse láti lọ sí hospital. Ó ní wò, jẹ́ ká lọ sáré pé mo ní nurse, wọ́n dẹ̀ ní nurse tí ẹ ò ṣe kò sí ara, jẹ́ kí n pe nurse mi. Ṣá máa ní nǹkan tí Spending ṣe ò dáa ni? Àfi tó bá jẹ́ pé wọ́n ṣe ń ṣe mọ̀ pé investigation is still going on o, tí wọ́n bá rí ọwọ́ wọn pé bóyá nurse yẹn. Why we are waiting for the autopsy is this: the autopsy will give us the real thing. Jẹ́ òun ti sọ oògùn tóun fún Mohbad tó yẹ kó faint. Autopsy result ló máa sọ fún wa irú oògùn gangan tó wà lára ẹ̀. Ìgbà yẹn ló ṣe máa wá charge bóyá àwọn Spending àti girl yìí, bóyá conspiracy wà. Ìgbà yẹn náà máa determine ẹ̀ wípé okay, poison lẹ fún jẹ, lẹ fi sáré, báwo ló ṣe jẹ́, ta ló fún yín poison? N tó fẹ́ find out nínú autopsy nìyẹn. If the autopsy comes out like pé okay, nǹkan tó lóun, combination nǹkan tó lóun fún ló wà lára ẹ̀, That's the case of manslaughter lórí wà lórí ẹ̀yìn. But for murder case will be if there are other medication or drugs found on him which is due to injection kò fún. Ìgbà náà máa fi wá sọ pé, okay, spending, that means there is conspiracy somewhere. Ìwọ àti lady yìí, báwo ló ṣe jẹ́? Ta ló fún yín lóògùn láti fún? Ta ló ní kẹ́ pa, kẹ́ gún Mohbad pa? Ìgbà yẹn náà máa fẹ́ béèrè n tí autopsy wà fún nìyẹn. For all of us still waiting for the autopsy result. Do you understand? So ìyẹn ni. Then for ẹlẹ́ṣẹ̀, wọ́n ti ní òun kọ́ ló fún lẹ́ṣẹ̀ o. Wọ́n ní Mohbad ló fún mọ́tò lẹ́ṣẹ̀. Gbogbo yẹn náà, investigation is still going on. I pray that they get somewhere tangible. For mummy Fèyíṣayọ̀, lágbára Ọlọ́run bá mi á nu omijé yín kúrò. On my program, we are saying we feel your pain, but we are just advising you, go get a competent lawyer for your daughter. Ẹ pè gbogbo àwọn ṣẹ bá lè pè, ẹ ké sáwọn ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà máa ń ṣàánú. Ọlọ́run á jẹ́ kẹ́ rí àánú gbà. Bóyá ẹ máa rí donation láti gba good lawyer. Ọlọ́run dẹ̀ lè ṣe kẹ́rẹ́ àwọn lọ́ọ̀yà tó jẹ́ pé wọ́n ń ṣe àánú, pro bono kọ́ ló máa ń pè ṣe, pro bono service or something, tó yẹ pé wọ́n ò ní gbowó. Ọlọ́run á fún yín ṣe. Bóyá ẹ rí àti ti Prime Prime náà lórúkọ Jésù, because ẹni tó ń wu ikú ẹ̀ kiri kò ní ewu kú dé ọ̀dọ̀ wa. Ìyẹn ẹ wá jẹ́ ká lọ po tíì, but before ká tó po tíì, eléyìí last one yìí, tẹ bá ń gbọ́, ikú Mohbad ti jẹ́ dá nǹkan lẹ̀ o. Ah! Mohbad, your spirit is strong kákárákákákákákákáká. Apart from gbogbo àwọn gidigidi tá a gbọ́ yìí, ǹjẹ́ mọ́ mummy wa Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, àwọn la tún gbédé lálẹ́. Ẹ má ní mo sọ fún yín o, ọkọ wọn ti jáde. Ọkọ mummy Ọ̀ṣọ́bà, ẹ ṣáà mọ̀ Prophetess Ọ̀ṣọ́bà tó gbé bàbá Mohbad, tó lọ gé fún bàbá Mohbad. Ọkọ wọn ti jáde lẹ́nu. Ṣe fẹ́ rí ọkọ wọn? Ọkọ wọn bú wọn o. Hajia Sidikat said we should advise Mohbad's wife to settle with her father-in-law. We said it 2 days ago, ma. Àwa náà sọ. Àwa náà sọ, ma. Kò sẹ́ni tó gbàdúrà kóun ṣiṣẹ́ kí èèyàn kan kó wá jẹ oúnjẹ ọmọ òun, kóun má tiẹ̀ rí jẹ rárá. Mo ti gbàdúrà fún Wùnmí, lágbára Ọlọ́run Ọba, wàhálà tó bá yí o, Ọlọ́run á bá wa yọ kúrò. Tí Ọlọ́run bá ti yọ kúrò nínú wàhálà, ìdààmú láì lo tí gbogbo ayé gbé kan yìí, a mọ̀ pé bàbá ọkọ ẹ̀ ṣẹ̀ ẹ́. Wùnmí, to God Almighty made me, wọ́n ṣẹ̀, wọ́n ṣẹlẹ́dàá ẹ̀. Bóyá àwọn náà ti ṣẹ̀ wọ́n lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ká tó kọ́rọ̀ ọkọ ẹ̀ tó dé o. Ṣùgbọ́n ìwọ náà ní fojú sunkún ọmọkùnrin tó wà lọ́wọ́ ẹ̀. Ayé òkú nígbà lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n kàn ń pariwo ni. Ariwo kì í pọjọ́, òkìkí ò kì í poṣù. Ariwo ni ọmọ yìí máa fi ní òkìkí sí ni ju bàbá ẹ̀ lọ lágbára Ọlọ́run Ọba. Má wàá gbàgbé bàbá ọkọ ẹ̀. No matter what, forgive him from your heart pé mo wo ti Mohbad mọ́ yín lára, mo wo ti ìlérí Olúwa, ìfẹ́ tó ní sí ìlérí Olúwa, mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́, má gbàgbé bàbá ẹ̀, because I know bẹ́kún bá pẹ́ lówùrọ̀ ẹ̀ ada ẹ̀ bẹ́kún bá, you will laugh last lágbára Ọlọ́run Ọba. Wùnmí, I have feelings you will laugh last, and when you are laughing, don't forget your father-in-law, because I know your mother-in-law, àwọn ti súnmọ́ ẹ pé ẹ wo, èmi ò lè wá kú o. But your father-in-law, please forgive him from your heart, because ntí ọmọ máa wò òun ni ọmọ yẹn. She might, yeah, Yewande Mosaku, she might run away from the family, but kó má gbàgbé bàbá yẹn. N tó bá tọ́ sí bàbá, tó bá tọ́ sí bàbá láti máa jẹ fún wọn, kó jẹ́ kó máa bá tiwọn lọ. Bẹ́ẹ̀ ni, torí gbogbo nǹkan yẹn tọmọ ẹ̀ ní. Jẹ́ kó lọ ṣe DNA lọ́rùn kán kúrò láyé. Tọmọ ẹni sẹ́rùn mi tí ọmọ ẹ tó bá jẹ́ ọmọ yẹn, ọmọ ọkọ ẹ ni, òun ló ní láṣẹ Èdùmàrè. Ẹ tó bá mọ̀ nípa ikú ọkọ ẹ o, wá kú ẹ̀kọ́ lọ́hùn pẹ̀lú yẹn. You understand? So, but má gbàgbé bàbá ọkọ ẹ, jọ ń torí Ọlọ́run.
No matter bàbá yẹn tẹ̀ má fẹ́ accept ẹ, ẹ jẹ́ kó máa lọ fún bàbá. Bàbá, ẹ ṣáà gbà kẹ́ máa fi jẹun dọjọ́ alẹ́ yín. N tí bá fún yín tẹ́ máa fi jẹun dọjọ́ alẹ́ yín, mo fún yín bàbá, so that ọmọ tiẹ̀ náà á lè ṣe fún ẹ jẹ lọ́jọ́ alẹ́ lórúkọ Jésù. Tí mọ́mì, ẹ jẹ́ ká sáré ṣèké ká tó máa lọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni ṣé pé ẹ mọ̀ pé ká tó máa gbọ́ yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lè lọ.
The function of education is to teach one to think And critically.
A máa ṣèké, ẹ má lọ.
Intelligence plus character. That is the goal of true education. We need to remember one book, one pen, one child, and one teacher can change the world. That is why the only citadel of learning where you can enroll your child or ward so as to secure a better and bright future is Hampton College. Hampton College is a dynamic, progressive institution that provides a broad range of comprehensive and qualitative higher education at affordable cost to all children, irrespective of social class. Hampton College is a government-approved institution located in the serenity of the Wetland Jinti area of Lagos State. We are well known for our quality education through qualified and well-trained teachers. Our top available facilities include good multipurpose hall for seminars, conferences, workshops, standard ICT center, sports complex, playground, good and standard library, school bus services, good and standard laboratories such as biology, chemistry, and physics laboratory. Our top extracurricular activities include inter-house sports, special music class, quiz, debate, spelling bee, dance, excursions, French or foreign language classes. Some of our best club activities include music and drama, arts and crafts, taekwondo, voice mentoring advocacy network, field trip, personal development class, talent discovery and development programs, and lots more. Come and enroll your child award at Hampton College today, which is situated at 3/5 Almighty God Event Street, Parkview Estate, Jinti, Lagos State, Nigeria. For more inquiries, please call us on 091 213 34027, or you can visit our Facebook page, which is Hampton College, or you can mail us via our email address, which is hamptoncollege1@gmail.com. Hampton College, nurturing your child award in the right direction. Sure.
So Hampton College is in Ikorodu. If you're looking for good school for your child, you that you're abroad, you want to take your children home to have the basic education that you want to give them. Bóyá ẹlòmíì ní problem pẹ̀lú àwọn ọmọ nílùú òyìnbó, ẹ mọ àwọn ọmọ tá à ń bí. Ẹ fẹ́ good school tẹ̀dẹ̀ ń gbé bíi Ìkòròdú, bẹ́ẹ̀ ni ẹ pè 09121334027. If you are calling from abroad, +4 +234 9121334027. Hampton College, Ìkòròdú ló wà. Ẹ pè wọ́n, wọ́n ní good quality education ní kíní wọn. Now ẹ jẹ́ ká sáré gbá. Ẹ̀yin tèmi, èké èké bíbí is my life. Ẹ pè é, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ṣé rántí mọ́mì tó bínú tí wọ́n sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń ṣe donation fún daddy wa, bàbá Mohbad? Mọ́mì wa tó ń jẹ́ Prophetess Ọ̀ṣọ́bà, ọkọ wọn ti jáde léni o. Èmi ò tiẹ̀ mọ̀ pé, ẹ mọ̀ pé ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta kọ́kọ́ ṣe àmẹ̀bọ àkọ́kọ́ kọ̀ pé mọ́mì ò ní ọkọ ni, tí mọ́mì fi wá sọ pé èmi ládé orí tèmi o, èmi ò dó bàbá Mohbad o, ọ̀tọ̀ làwọn tó gbé ọyàn wá bá bàbá Mohbad o, àwọn kọ́ o. Àṣé òótọ́ ni o, mọ́mì ò parọ́ o, mọ́mì ní ọkọ tiwọn. Ṣùgbọ́n ọkọ mọ́mì ti jáde ní èní pẹ̀lú ìbínú wípé Prophetess Ọ̀ṣọ́bà tí gbogbo yín pọ́nlé, tí ẹ̀ ń pè ní prophetess yín, èmi kọ́ mo sọ, ẹ̀gbọ́n tí daddy sọ. Ẹ má gbàgbé, mo sọ fún yín pé daddy jẹ́ ọkọ mọ́mì.
Yeah, ẹ káàsán Nàìjíríà, ẹ káàsán ní Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. Èmi ni bodyguard ẹ, ní security tó kó dání lọ́dọ̀ àwọn bàbá Mohbad tó gbà lẹ́nu. Èmi ni wọ́n pè ní security tó kó àwọn security lọ, kó gbá lẹ́nu ẹ̀. Wà láìtàláì súnmọ́ bìlà ẹ̀ kó gbá lẹ́nu ẹ̀. Mò ń bọ̀, mi ti dè ẹ̀yin ọmọ Nàìjíríà. Èmi ni mo tẹ̀lé lọ síbi tó ń sọ yìí o. Èmi ọkọ ilé ẹ̀ tó lóyún fún, tó ń tọ́jú ẹ̀, tó ń náwó lé lórí. Èmi ló ń pè ní security man. Èmi ló pè o nígbà tí issue tó ní tó sọ tó ṣẹlẹ̀ o. Èmi ni mo tẹ̀lé láwọn boys mi. Èmi yẹn ló wá ń jáde, ló ń sọ wípé òun kó security òun àtàwọn bodyguard lọ, ó gbá lẹ́nu ẹ̀.
Wàláì, ìṣòro àwọn tó ń gúnyán fún ẹ tó nítọ́bẹ̀ òṣèré.
Ẹ̀yin tèmi, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Prophetess wa yìí, bóyá ẹ̀yin tẹ́ ẹ̀ follow wa tẹ́lẹ̀, wọ́n fọ́ wọn létí níjẹta, ní last week o, ṣe rántí, nítorí ọ̀rọ̀ bàbá Mohbad níjẹrin àbíjàrún. Àwọn ló lọ gbé bàbá Mohbad kúrò ní Ìkòròdú tí wọ́n gbé wọn wá sí Ìkẹjà for easy accessibility to the man, because wọ́n ní àwọn èèyàn jàǹkànjàǹkàn wọn ò lè lọ bá bàbá Mohbad ní Ìkòròdú tó ń gbé. Kí náà pé rí àwọn ní Ìkòròdú o, gẹ́gẹ́gẹ́ àbí kinní kan lọ́pọ̀ ibẹ̀ yẹn ní Ìkòròdú. Wọ́n ní wọn ò lè dé gẹ̀rígẹ̀ àbí gẹ̀ríbẹ̀ àbí kinní kan, wọ́n ní wọn ò lè dé bẹ̀ ṣá. Ni ìyá yìí wá ṣe, wọ́n bá lọ gbé bàbá Mohbad. Wọn ò bá bàbá Mohbad tán o. Ṣẹṣẹ gbogbo àwọn tó ta gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yà bá bàbá Mohbad tán o, bọ̀ akànṣe atótónu ẹnu náà ni. Wọ́n ní clout chasing ni. Wọ́n ní woman yìí wá lọ gbé bàbá Mohbad, wọ́n wá gbé wọn wá sí Ìkẹjà. Wọ́n náà ṣe dáadáa, gbogbo àwọn èèyàn applaud wọn wípé ah, at least Rachel Akande, ẹ káàbọ̀ sórí ètò, wípé at least bàbá yẹn náà ní good life. Mummy wá dẹ̀ sọ níjọ́ náà lọ́hùn wípé àwọn nìkan kọ́ làwọn ṣe ní expenses yẹn o, pé àwọn àti gbẹ̀rẹ́gbẹ̀ gbẹ̀rígbẹ̀, ẹ ṣe gan-an ni Rachel Akande, gbẹ̀rígbẹ̀, ẹ̀hẹ́, ẹ̀yin tí ẹ̀ mọ̀ pé dáadáa, wípé àwọn nìkan kọ́ ni àwọn ṣe kinní yẹn o, wípé àwọn àti mummy kan ní US làwọn jọ dá owó tí àwọn gba apartment for 2 weeks fún bàbá Mohbad. Ìyọ́lá said it's a bit confusing. Ṣé mummy àti ọkọ wọn ń jà ní? Àbí why did the husband come out to attack his wife? Ah, àdà fún yín. Mommy, I hope it's not from the camp of mommy's enemy. I hope so. Torí kò yá wa náà, ó yà wá lẹ́nu gidi gan. In fact, mummy kan rọra sọ, "It is well" ní látàárọ̀, wọ́n kàn wò pé ẹ́ẹ́ bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ẹ jẹ́ ká má máa sọ lọ torí àwọn èèyàn tí ò bá understand nǹkan tó ń ṣẹlẹ̀. So mummy wa yìí náà lọ gbé bàbá kúrò ní Gbẹ̀rígbẹ̀ tó gbé wọn wá sí Ìkẹjà. Wọ́n wá ń tọ́jú bàbá, but all along kò sẹ́ni tó mọ bọ́rọ̀ owó ṣe jẹ́, ṣe ti understand. Bàbá gan ọmọye tó gba apartment according to mummy o. Pẹ̀lú gbogbo wá ṣe ṣèké gan pé àbí mummy fẹ́ dó daddy ni. Mummy dẹ̀ jáde pé àwọn òdó daddy o, àwọn ládé orí o. Àtúgbà yẹn gbọ́ pé ah, God bless you, mummy. Wàhálà bá ṣẹlẹ̀, àwọn èèyàn jàǹkàn, àwọn èèyàn gidi kan lórí Facebook, wọ́n dẹ̀ pè pé ẹni tó bá máa dáwó fún bàbá Mohbad o, reason being that ìyàwó bàbá Mohbad, that's ìyá Mohbad ní gbogbo èèyàn ń kí náà fún ní nǹkan, pé bóyá bàbá náà káwọn náà lè rí nǹkan fi ọwọ́ sẹ́nu, ọmọ tó kúkú ń ṣe fún wọn ti páì. So làwọn fi wá ní ok, àwọn tí orí Facebook wá ní káwọn máa dáwó fún bàbá. Meanwhile, account bàbá ti wà tipẹ́. Ìyẹn bí mummy nínú, ó bí mummy nínú níjẹrin, wọ́n fi bínú sọ̀rọ̀ síta wípé ta ló ràn yín, bàbá gan ní lọ́wọ́. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń condemn bàbá Mohbad. Wọ́n láwọn ti báyà Mohbad sọ̀rọ̀ kìnìkan kìnìkan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń condemn bàbá Mohbad. Wọ́n ní Mohbad ló wá bá àwọn tó ṣàlàyé fáwọn lórí ọ̀rọ̀ yìí. Mohbad tó ti kú, wọ́n ló wá bá wọn. Anyway, mummy wa yìí, after tí wọ́n jáde lórí ọ̀rọ̀ owó bàbá Mohbad, wọ́n tún wá jáde wípé àwọn èèyàn kan wọ́n gbé ọyàn wá bá bàbá Mohbad, wọ́n ká bàbá Mohbad mọ́ inú apartment táwọn fún wọn, wípé àwọn elédì kan gbé ọyàn wá. Ó lóun ó kọ́kọ́ bí sọ pé òun bímọ fún Mohbad. Ìgbà tó tún yá, ó tún gbé ọyàn síta, ó fẹ́ fún bàbá Mohbad mu. Àwọn èèyàn ti ṣe yẹ̀yẹ́ ń bí pé ṣé ọyàn yẹn ní omi? Mo lé mi ò mọ̀, torí mi mọ̀ bóyá lábíamọ ni àbí ọlọ́mọge ni. So ṣá, níbo la wá ń lọ? Mummy ní ọ̀rọ̀ yẹn di wàhálà tó yẹ pé bàbá láti sáré pe mummy, ìyẹn bàbá Mohbad, ó pe màmá prophetess pé ẹ máa bọ̀ o, ẹ ṣe jàre ìyá ọlá, mo ń ṣàlàyé ni. Wọ́n pe bàbá Mohbad pé ẹ máa bọ̀, ẹ pe bàbá ìyá prophetess pé mummy, ẹ̀yin lẹ fún mi ní two ugly, so mi mọ̀ bí táwọn ugly lọ o, wọ́n ti gbọ́yọ̀ wá ká mi mọ́ inú yàrá o. Ah, bí ìyá Mohbad ẹ bí prophetess ṣe dìde nìyẹn, wọ́n bá dé, wọ́n bá dùdé apartment wọ́n ní àpò wọn gbé ní the same apartment, wọ́n rent apartment fún bàbá ni. Nígbà táwọn máa débẹ̀, wọ́n bá bá lady yìí. Èmi tiẹ̀ sọ, mo ní bóyá lady yẹn ní skankan dey worry me, skankan skankan dey worry me, skan skan. Àwọn ní kò yẹ skan skan, pé bí ìgbà tẹ́ pé àwọn ọyàn kan ló rán Lady yẹn àti another man wá, pé bí ìgbà tó pé wọ́n fẹ́ wá jí bàbá Mohbad gbé ni o, àbí wọ́n ṣàfẹ́ ṣe bàbá Mohbad ní ibì kan. Ṣé ó ń yé eyín? Ẹ máa dé o. Ẹ má bínú o. Oh God, this woman should stop sending me rubbish jàre. Ẹ má bínú jàre. Wọn àgbà kan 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 kan.
Yeah, ẹ káàsán gbogbo Nàìjíríà.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? So bàbá Mohbad ṣá ló pe màmá. Gbà tí màmá dé, wọ́n ní ṣá wọ́n ṣáà di ó di wàhálà. Wọ́n ní ọlọ́pàá tí wọ́n pè ó gbá mọ́mí létí. Mi mọ́bi tí ọ̀rọ̀ gbígbá létí, nǹkan tó fa gbígbá létí yẹn kò yé mi, but wọ́n ní gbá ìdán gbá ojú mọ́mì. But mọ́mí said something wípé ìgbà táwọn máa lọ, àwọn kó àwọn bodyguard dání, àwọn security guards. Ṣé ń gbọ́ o? Ẹ má kọ́kọ́ gbàgbé o, mọ́mì ti sọ pé àwọn fún bàbá ní two bodyguards nínú ilé, but ńgbà tí kinní máa ṣẹlẹ̀, àrí bodyguards. Then when she was narrating how she got there, she said she went with bodyguards again. Ọkọ mọ́mì ló wá jáde lẹ́nu, ló bá tú àṣírí mọ́mì wípé àwọn làwọn tẹ̀lé mọ́mì lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad, pé mọ́mísí ò gbé bodyguard wá. Wọ́n ní mọ́mísí ó ń hide àwọn as ọkọ. Wọ́n wá bú mọ́mísí.
Ẹ káàsán ní security man.
Wọ́n ní Wọ́n ní ó pe àwọn ní security man, wípé ṣé àwọn ní security man ni? Ta ló refer sí as security man? Somebody asked a question pé, ah, ṣé daddy àti mummy ti ń jà ni? Kí ló fa ọ̀rọ̀ yìí? Torí for you to come out and disgrace yourself, disgrace your wife in front of the whole world, there must be something to it. Ẹ jẹ́ a gbọ́ daddy tán.
Òun ló pè ó nígbà tí issue tó ní tó sọ tó ṣẹlẹ̀. Èmi ni mo tẹ̀lé láwọn voice mi. Èmi yẹn ló wá ń jáde, ló ń sọ wípé òun kó security òun àtàwọn bodyguard lọ. Tó ń gbá lẹ́nu ẹ̀. Wàláì, ìṣòro àwọn tó ń gúnyán fún ẹ tó ní tọ̀dọ̀ òṣòro. Àwọn tí ó ń tàn ẹ́ tẹjọ́ ń tọra yín yẹn. Wọ́n máa yí tiẹ̀ tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Tí ò bá ṣe kó o stupid, tó bá dẹ̀ ṣe pé ìlànà òṣìṣẹ́ bá kiri ní Kérúbù àti Séráfù tóbìnrin máa wà tó jẹ́ pé tó bá lọ́kọ̀ wá máa gbé ọkọ̀ pamọ́ káwọn wèrè tẹ́ ń parọ́ fún pẹ́ ṣiṣẹ́ Olúwa tí wọ́n fi máa máa tẹ́ fi máa máa ṣe ránù kiri fọ́kọ lọ́kọ. Kóbìnrin máa sọ pé òun ò fẹ́ káwọn, kóbìnrin máa sọ pé òun ò fẹ́ káwọn ará àtàwọn kó òun lọ́kọ torí iṣẹ́ Olúwa tó ń ṣe yìí. Èmi ló pè lálẹ́ ọjọ́ náà torí pé officer lèmi, mo dẹ̀ tún jẹ́ àgbà wòlíì. Èmi ló pè tí mo ká boys mi pẹ̀lú ẹ̀ tá a sáré lọ bẹ̀. Ó dẹ̀ ní àwọn kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà tó jẹ́ pé tó bá yá, màá jẹ́ kí gbogbo ẹ̀yàn Nàìjíríà ẹ̀ gbọ́. Èmi ló wá ń sọ̀rọ̀ pé òun káwọn security, èmi ni àwọn security tó bá lẹ́nu ẹ̀yọ stupid human being.
Kábíyèsí o.
Mi ìmọ̀ tó ẹni tó ń gúnyán fún ẹ tó ní tọ̀dọ̀ ìṣòro tó ń gapá nínú àwọn nuisance tí ò lẹ́kọ̀ọ́, àwọn tí ò jẹ́ èèyàn tẹ́jọ́ ń ṣèrànù kiri àdúgbò tó ń fún ẹ ní God pé kó máa ṣe bó ṣe wọ̀n ẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni wà láyà láti máa pe ọkọ adé orí ẹ̀ lẹ́ni tó lóyún fún ní security, kókó security lọ ọbẹ̀ yẹn ni. Èmi idiot yẹn parí mi wò bí ìran ó ti yẹn sìn. Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, wàá rí mi wò bí ìran, máa jẹ́ kó mọ̀ yìí pé kíkéré tábẹ́rù tiwa kéré kì í ṣe ní ìfẹ́ bí ẹ. Àwọn òǹtọ́rọ jẹ́ lọ́wọ́ èèyàn àtẹ̀fẹ́ wojú rere èèyàn kan, ojú rere Ọlọ́run ọba làwà wá. Èmi ni wọ́n pè ní okó security lọ́bẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ ní inú tó ń sọ yìí, gbogbo ẹ̀ ní máa jẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà gbọ́. Gbogbo ẹ̀ ní máa sọ fún yín pátá. Ó ti torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan ṣẹlẹ̀.
Hey, ọ̀rọ̀ yìí àbí ọ̀rọ̀ mi? Mummy, ẹ má worry, ẹ̀yin ẹ má tún sọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Bàbá ní àwọn á tú àwọn àṣírí kan fún wa, àṣírí kọ̀kọ̀. Ẹ mọ̀ pé àwọn kan ti accuse mummy. Ẹ lè pe wọlé o. If you want to call in, you can call in. You know our number, for those that knows our number. For those who do not know, I don't know. Kò yé yín. Ẹ má gbàgbé pé àwọn èèyàn ti accuse mummy wípé mummy clout chase ni. Àwọn èèyàn ti accuse mummy pé mummy fẹ́ fi mọ àwọn èèyàn jàǹkànjàǹkàn ni.
Àwọn èèyàn ti accuse mummy pé mummy fẹ́ fi kó owó jọ ní. Mummy àti àwọn wòlíì kan ti ń jà already kí ọ̀rọ̀ Mohbad tó dé, kí wọ́n tó wá mú ọ̀rọ̀ Mohbad tí wọ́n fi kan ara wọn, tó di pé ọ̀rọ̀ Mohbad ni wọ́n mú dání. Bàbá yìí fi yé wa ní alẹ́ yìí wípé there are more to it, pé àwọn á tú àwọn àṣírí kan. Wọ́n ní mummy wọ́n kọ́kọ́ purọ́ number one wípé àwọn kó security lọ. Wọ́n ní irọ́ ni mummy pa. Wọ́n ní mummy is a liar, and as a Christian, as a mommy of church, wọ́n ní kò dáa kí mummy máa parọ́. Secondly, wọ́n ní mummy ń parọ́ fún àwọn èèyàn tó ń jọ ń ṣiṣẹ́ wípé àwọn ò lọ́kọ. Wọ́n ní mummy tún parọ́ kejì wípé kí ló dé tí mummy ń fi àwọn pamọ́? Why are you hiding me from the public that you are married? Mummy ò dẹ̀ parọ́ o. Mummy sọ ń jọ yẹn pé àwọn ládé orí, àkànmọ́ adé orí wọn ni. Òun ò parọ́, wọ́n sọ pé àwọn ládé orí. Daddy tún sọ wípé a lot of things. Ah, olórí Abẹ́bí, ẹ ti miss, ah, ẹ ti miss o. Mummy Ọ̀ṣọ́bà pẹ̀lú ọkọ wọn ló ń jà o. Mummy Prophetess Ọ̀ṣọ́bà, ọkọ wọn ti jáde, inú bí ọkọ wọn gan ni. Ah, ọkọ wọn bínú sọ̀rọ̀. Ọkọ wọn ní, "Èmi ló ń pè ní security guy, èmi ló ń pè ní security guy, èmi ọkọ ẹ, adé orí ẹ, ò ń pè mí security guy, pé ó káwọn security guy lọ, ó káwọn security guy lọ." Daddy ti bínú gan o. Ah, daddy bínú, daddy tú àwọn àṣírí kan o. Ah, daddy bínú o. Daddy ní number one, àwọn ò kì í ṣe security man o, pé mummy parọ́ ni o. Irọ́ number one, first lie. Wọ́n ní mummy ó ń parọ́ fún gbogbo èèyàn páwọn ò lọ́kọ. Wọ́n ní mummy sọ wípé ẹ àṣẹ wòlíì, àwọn kò jẹ́ káwọn èèyàn mọ̀, àwọn ò jẹ́ káwọn èèyàn mọ̀ páwọn lọ́kọ, bí ìgbà táwọn wà powerful. Ẹ mọ̀ pé nǹkan táwọn alágbára máa ń sọ nìyẹn. Wọ́n á ní àwọn lásán dà mí. Ẹ mọ̀ pé àwọn alágbára, wọ́n ní àwọn ò kì í dókó, àwọn ò kì í dóbò nítorí agbára. So bóyá mo sí sell ẹ̀ sí àwọn tó ń lọ ń ṣiṣẹ́ fún wọn pé ó ti tó ọdún kan tí mi ò ti bá ọkùnrin ní àṣepọ̀. So daddy wa sọ pé ó dẹ̀ wá ń parọ́ fún àwọn gullible people tó ń tẹ̀lé ẹ wípé o ò ní ọkọ, meanwhile o ní ọkọ, o tún wá pè mí ní security man. Ohun tí mummy tún wá fi ṣe pé, ok, n tó tún wá yà mí lẹ́nu tí daddy tún mú nǹkan kan jáde ńbẹ̀ yẹn wípé a lot of things ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Kí ló dé tí mumsy ò fẹ́ kí bàbá Mohbad àti other ones mọ̀ pé ọkọ àwọn nìyẹn? Bóyá daddy wá rò pé bóyá mumsy ń hide bàbá Mohbad, mọ̀ pé mú wọn ti point, wọ́n dẹ̀ ti gérun, pé bóyá wọ́n ti ń hide bàbá Mohbad, pé ṣé you good? Ẹ̀ pé mumsy fine gan. Ah, abẹ́ẹ̀rí wọn, wọ́n fine bàjẹ́. Ah, so bóyá nǹkan tó ń ṣe popsi nìyẹn. Àwọn mummy mi.
Àǹtí Àjọkẹ́.
Yes ma.
Mo gbà ládùúrà pé táwa máa kó gbogbo wa. Wọ́n lè kó gbogbo wa pọ̀.
Ọlọ́pàá máa kó gbogbo agbẹ̀yìn gbẹ̀yìn ni ọlọ́pàá.
Èyí tí wọ́n ń kọjá bó ṣe yẹ.
Ọlọ́pàá máa kó gbogbo agbẹ̀yìn ni.
Ẹ̀kọ́ àtàárọ̀.
Yes ma.
Ṣé rí ẹ ṣáà jẹ́ ká máa wà careful lórí social media nísìnyí.
Yes ma.
Because social media is now mi mọ bí mo ṣe lè sọ, ó jìn, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀hún àwọn ọkọ ọmọ mi tí wọ́n jáde yìí, nǹkan tó rú èmi lójú ni pé ṣé wọ́n ti níjà tì tẹ́lẹ̀ ni?
Kò yé mi.
Àbí téèyàn bá ṣàkọ́kọ́ ń jà nínú ilé, wọ́n á ṣáà máa jà yẹn díẹ̀díẹ̀. Àbí ó wá ní nǹkan tí máa bẹ́ ẹ pò, nǹkan tí máa bẹ́ ẹ láì ṣe pé bóyá wọ́n jọ níjà. Tó bá tiẹ̀ pè é ní security, àwa ò kúkú rójú security, wọn ò ṣó yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn fẹnu sọ́nà nípa àwọn kó security lọ, ìyẹn bẹ́ẹ̀. Mo dẹ̀ róye wípé àwọn ìjà kan ti ń ṣẹlẹ̀ láàárín wọn, àwọn tọ́jọ́ pera wọn ní kérúbù yẹn. Kò yé yín? So anything can happen. Wọ́n lè ní kí anybody bọ́ síta kó wá sọ pé mi ìmọ̀ bóyá ẹ ti rí fídíò kan. Mi ò lè mi mo fẹ́ send ẹ̀ sí mi, lady kan tó bọ́ síta tó lóun wù mí.
Èwo ni yẹn? Ah, mo ti rí i, mo fẹ́ sunkún, màá play fáwọn èèyàn.
Ẹ ti rí?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ mọ̀ to the extent tí àwọn èèyàn lè lọ. Ó dẹ̀ bọ́ síta, wọ́n ṣó ojú ẹ̀.
Ó lóun wù mí.
Ó dẹ̀ Ó dẹ̀ sọ pé ìwọ wù mí lóòótọ́ ni.
Ó lóun lòun kọ́kọ́ òun.
Sam Larry ló lọ́mọ Mohbad, ò lè ṣe ni àjọmọ́ yín ni. Wọ́n dẹ̀ gbé fídíò yẹn síta.
Ó wà ń bí, ó wà ń bí.
Ìmọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn yé yín.
Ó yé mi mà, ó yé mi mà.
That shows how wicked people are.
the world is turning to.
That shows people believe they are
They are untouchable on this blue app. Ìgbà tí mo rí fídíò yẹn, I was so mad. Kí ni ó dẹ̀ ó wá fi mask bomú, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé òun ni Wùnmí.
Bẹ́ẹ̀ ni, mo rí mà, mo rí mà.
So ìyẹn ni pé anything tí èèyàn bá rí lórí Facebook, lórí social media in general, Tí ò bá ti ṣe ojú èèyàn, kéèyàn rọra mọ bó ṣe máa sọ, bẹ́ẹ̀ ṣe máa sọ pé allege ni o, because tí èèyàn bá rí òtítọ́ ẹ̀ tán, àyà èèyàn máa já.
kéèyàn má believe.
Ìyẹn nínú ṣe ń bí mi sí gbogbo àwọn tí wọ́n ń ṣépè fún ara wọn tọ́nà wọ́n ń ṣépè fún Wùnmí.
Kò tiẹ̀ da, ẹ̀yin abiyamọ.
Tí ẹ kò sẹ́ni tó délé wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n rí àtìgbà tí ọmọ Mohbad yìí kú. Gbogbo yín dẹ̀ wá take it upon yourself bíi pé ẹ ti mọ̀ wọ́n rí, ẹjọ́ ń bá wọn gbé ni, bí irú fídíò tẹ ṣò fún wa lẹ́sìn tí yẹn ń ṣépè fún ara ẹ̀, tó ń ṣépè fún ọmọ ẹ̀, tó lóun ń ṣépè fún ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni mà. Ó pọ̀. Ó ti pọ̀ jù.
Tí o ò mọ bó ṣe jẹ́ ẹ wá ìmí nǹkan tó bá ti wá pé, "Ah, come and see o, come and see," ẹ ti rí wípé rubbish ló ti díẹ̀ yọ.
Tí ẹ̀ make sense.
Ní pé ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, ah, ẹlòmíì ti fi bà nǹkan jẹ́ fún ara ẹ̀ tí ó mọ̀. Wọn lọ́mọdé búrò kó bojú ẹ̀yìn.
Bojú ẹ̀yìn.
Kò ń ṣòjọ́ o, kò ń ṣòjọ́, because oníkálukú lọ́lọ́run máa béèrè ipa tó nǹkan tó ju òtó tó sọ, nǹkan tó ju òtó tó sọ tó, because information tó bá ti bọ́ síta, headline lásán tó bá ti rí, wọ́n máa share ẹ̀, wọ́n máa sọ bí ìgbà tábà sọ pé yes, ó ṣojú wọn ni. Àtàwọn tó bá sọ̀tọ́ ní ojú ṣé téèyàn lẹ́yìn tọmọ ti kú tán, tó ló ju aṣọ sí orí Ṣé aṣọ tó jù yẹn ló pa ọmọ yẹn ni?
Orí pósí. Kò tí ẹ̀ yé mi mà.
Àbí kí ni?
Kò yé mi mà.
Àbí ó mọ nǹkan ẹni tó ju nǹkan why? Because you don't know. Mo lè rí glasses ojú yín sí kìíní, ah, oh, reason tí àǹtí Àjọkẹ́ ṣe wọ glasses yìí rè bọ́. Mi ò béèrè lọ́wọ́ yín, ẹ̀yin lẹ mọ reason tẹ́ fi wọ glasses yẹn. Why tí máa fi assume? Why tí máa fi sọ pé nǹkan báyìí ní tí mi ò dẹ̀ béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀? So àwọn èèyàn wọ́n kàn ń ṣe yánmayànmá, like I said, lórí ọ̀rọ̀ ọmọ Mohbad, àti tójú wọn tó àti tójú wọn ò tó. They are just doing rubbish. Wọ́n dẹ̀ ti wá gbàgbé wípé sẹ́mi ò mọ nǹkan tó ń ṣe wọ́n pé, ah, ṣé I don't know. Ṣé ẹ kẹ́kọ̀ọ́ tí ẹ wo éèjì àwọn ọmọ wọ̀nyí?
Àwọn ọmọ tá à ń sọ yìí.
Question, kẹ́kọ̀ọ́ tí ẹ wo ọmọ kékeré yẹn, ìyẹn ọmọ oṣù 6 yẹn, a lot of things, àti ètò pé rẹ̀ ní Africa Magic àbí African TV.
Ẹ tó lóun fẹ́ san ten million.
Mi ò tí ì rí, mi ò tí ì rí òpònú àgbàlagbà ọkùnrin tó tó yẹn láyé.
Ah.
O kọ́kọ́ intimidate ọmọ ọlọ́mọ oníwàá fún ní 10 million. Ìgbà tí wọ́n tẹ̀wọ̀ yẹn, ó tún ṣe sọ pé wọn wù mí láti bọ́ síta kó wá sọ̀rọ̀ fáwọn.
Kò tiẹ̀ yé mi bóyá òun ló fún lóyún. Máa pe bọ̀dá yẹn, àwọn ló fún lóyún ló máa jẹ́.
Mi mọ̀, gbogbo wọn wọ́n sọ̀rọ̀ àwọn di nǹkan bàbàrà, demanding her to come out. Who are you tẹ́ máa ní kó bọ́ síta kó wá sọ̀rọ̀ fún yín?
Ó sú mi o.
And whoever tó advice ọmọ yẹn, mo gbàdúrà fún onítọ̀hún pé Ọlọ́run á wà dá, because that is the best thing tí wọ́n ọmọ yẹn ṣe.
Àmín. To keep quiet.
Ó wá ń ká gbogbo wọn lára pé wọn ò tiẹ̀ gbọ́ kó sọ̀rọ̀.
Wọn rí nǹkan kan sọ.
Mo gbọ́ níbi kan tẹ́ pé, ah, kò tiẹ̀ bọ́ta kó tiẹ̀ sọ̀rọ̀, ó yẹ kó kọ̀ tiẹ̀ sọ̀rọ̀.
Can you imagine? Who are you to ask to demand for that?
Ọ̀rọ̀ kí ló fẹ́ Tó bá sọ nǹkan ẹyọ kan, ẹ máa mú ọ̀bẹ tì, ẹ máa gé sí wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ máa gé wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọ̀rọ̀ kí ló fẹ́ sọ?
Ó sú mi mà.
And I hope kò sí nǹkan kan tí wọ́n lè ṣe tó máa fi lè fi push.
Number to call in.
Ó ti sísà yín gan kẹ́mkẹ́m, ó wójú 20.
Àǹtí Kẹ́mkẹ́m, àǹtí mi máa ń parọ́. Wọ́n lè láwọn ti rí tẹ́lẹ̀.
Ó wójú 20.
Àǹtí Kẹ́mkẹ́m máa ń parọ́.
Kó bọ́ síta kó wá sọ̀rọ̀, kó bọ́ síta kẹ́ lè rí ọ̀rọ̀ yẹn dì mú. Kí wọ́n continue, gbogbo wọn pátápátá lọ́lọ́run máa wọ́n máa sán fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ti wà bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run.
The other one, Mama Ògèdèǹgbé,
Mama nurse.
Mo understand wọn, but I'm so sorry, it doesn't work out like that. Ọmọ yìí ò kì í ṣe qualified nurse.
Bẹ́ẹ̀ ni, màmá, kò yé Kò yé màmá.
Ọmọ yìí is an auxiliary nurse. Ó lè ti máa ṣe nǹkan kan lèèyàn máa ṣe tí ò ní ṣe míì mọ́.
Kábíyèsí Ọlọ́run.
For the fact that pé ó ti ń gún abẹ́rẹ́ látọdún 4 doesn't make her a qualified nurse. It doesn't make her a qualified nurse. And àwọn nǹkan tẹ dárúkọ yẹn náà ni àwọn ọlọ́pàá kà, àwọn nǹkan mẹ́ta náà lọ́lọ́pàá kà pé injection tó fún un.
Bẹ́ẹ̀ ni.
But before you give someone injection, there are a lot of things you will take into consideration. And the most dangerous injection láti fúnyàn, òun ni kán fúnyàn through intravenous, that is IV.
IV. tó máa lọ straight to the Yeah, bẹ́ẹ̀ ni.
Because it goes bloodstream.
It goes straight to, tó bá jẹ́ pé IM ni wọ́n fún, intramuscular, nínú ìdí, ó sì kọ́kọ́ máa wọnú muscle kó tó sì débi tó ti máa, ó sì máa rìn díẹ̀. But èyí tí wọ́n fún yẹn, IV tí wọ́n fún yẹn, straight into The bloodstream ni.
ni.
Ó máa tètè ní click into the heart. The patient you are giving injection, o ò mọ injection tó tí ẹ o mọ advance, o mọ medical history ẹ. Màmá yẹn sọ pé paracetamol, àìmọye àwọn èèyàn tí wọ́n ń react sí paracetamol. Màmá yẹn ò mọ̀. Àwọn èèyàn ń react sí paracetamol. Àwọn èèyàn ń react sí antibiotics. So it's not about pé ẹ paracetamol kì í pààyàn, tetanus ò kì í pààyàn.
Kò yé màmá ni.
You don't know that person. You don't know that person's medical history.
Kò yé màmá ni.
You don't know. Ẹ máa rí níbí báyìí, wọ́n máa kọ́ síbẹ̀, wọ́n máa bèèrè lọ́wọ́, "Are you Ó máa wà níbẹ̀.
Are you allergic to anything?
If you are allergic to this, don't take it. Allergy reaction could be anything.
Anything. That's right.
It doesn't have to be oògùn ńlá kan, kinní kan kinní kan. So màá ní pé kán kún fún àdúrà, kí wọ́n dẹ̀ wá lọ́ọ̀yà ẹ pé ọmọ mi ẹ kinní kan. There is no two ways about it. Wọ́n máa mú as a suspect ni.
Bẹ́ẹ̀ni.
Then tí àwọn ìjọba wa ṣẹ́rí, just like you said, kò ń ṣe 80% o, màá fẹ́ sọ pé 90% àwọn lower class ni wọ́n engage in nurse kó wá treat wọn nílé.
You are right, ma.
Mo ní family ní Nàìjíríà, they do it. Tọ́ba pọ̀, tọ́ba ní kíní kan ara ẹni kíní kan yà ẹ, nọ́ọ̀sì tẹ̀sí wá treat àwọn nílé because they can't afford to go to hospital. Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
They cannot afford to go to hospital. Mi ò sọ pé case yẹn ní ti Mohbad o.
Àti sọ.
Mohbad can afford to go to hospital. I'm just saying generally.
You said it. Bẹ́ẹ̀ni, ma.
Àìmọye àwọn èèyàn tí auxiliary nurse ti fún lábẹ́rẹ́ bẹ́ẹ̀ tó ti kú. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín, mà. Ah, ọ̀rọ̀ yín ń wetí wa.
Àìmọye àwọn èèyàn tí auxiliary nurse ti fún lábẹ́rẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ti kú.
Tá a gbọ́ nǹkan kan.
Reason táwọn yẹn fi ń access wọn ni pé they can't go to hospital. Even government hospital tó wà ní local government tó ń pè ní health center, tó bá débẹ̀, wọ́n máa gbowó card. Tó bá débẹ̀, nǹkan tí wọ́n need, wọ́n máa ní kọ́ wọ́n under month, wọ́n gbọ́dọ̀ lọ run blood test. Kò wá ní jẹ́ blood test ẹyọ kan because wọ́n máa gbowó lórí ẹ̀. Tó bá tún run blood test yẹn tó wọ́n pé wọ́n fẹ́ ṣe vital sign, wọ́n kàn fẹ́ ṣe blood pressure fún wọn, wọ́n máa sanwó. Àǹtí Àjọkẹ́, kò ń ṣe ọ̀fẹ́, wọ́n máa sanwó. Níbí báyìí, you can just walk into your GP surgery. You don't need to talk to anybody. Ó wà ní reception ni wọ́n bẹ̀. Wàá jókòó sórí iṣẹ́, wàá tọwọ́ bọnú blood pressure machine.
Wàá ṣe nǹkan ẹ fún ẹ.
Wàá bọ́ síta.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ.
Those are the little things tí àwọn ìjọba wa lè ṣe fún wa. I think there was a time I was planning in that community láti ra blood pressure machine lọ fún wọn níbẹ̀. And then one of my sister was saying pé ẹ mọ iye tó máa ń ṣe, bóyá 500 àbẹ́rẹ́ lọ́nà ń gbà lọ́wọ́ wọn. Bó ṣe Worse nìyẹn.
Kábíyèsí.
We don't have any healthcare system ní Nàìjíríà. So irú nǹkan báyìí ó máa jẹ́ kí, so Nàìjíríà dẹ̀ tí wá jẹ́ ìlú tó yẹ pé àwọn nǹkan tí ò da ló máa ń di normal thing, ló máa ń di ló máa ń di ẹ bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó di norm.
No, kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. But because àwọn it's an alternative to the real thing. Ẹ nọ́ọ̀sì lẹ́ sọ pé wọ́n ń kọ́, ẹ̀yin ò tí gbọ́ pé wọ́n ń kọ́ oògùn títà bíi pharmacy, àwọn tó ń ta oògùn tó máa tún ṣe freedom.
Imagine. Ah, kábíyèsí Ọlọ́run ọba.
Ẹ mọ̀.
Mi ì túbọ̀ yẹn rí o.
Ọ̀ọ́, ẹ mọ̀ pé wọ́n máa ń kiri oògùn. Ẹ ní ìṣẹ̀bẹ̀ ní Èkó ní Èkó yẹn.
Ọmọ a máa ń rà.
Ní Èkó níbi ìdúgọ̀rọ̀.
A máa ń rà, a máa ń rà, a máa ń rà. Mọ́mì mi ni ìyá lọ́jà pélé wúrà gbà yà. A máa ń rà oògùn tó bá ń kiri lọ.
Ọmọ Èkó lè ní wọ́n máa ń tà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́.
Wọ́n kọ́ṣẹ́ oògùn ni wọ́n máa ló kọ́ṣẹ́ oògùn, ó lọ kọ́ṣẹ́ oògùn.
Lọ kọ́ṣẹ́ oògùn.
Tó dẹ̀ máa ṣí ṣọ́ọ̀bù tó máa pọn oògùn fún wọn. Tá bá débẹ̀, tá bá ní ẹni malaria, á mú eléyìí fún yín, wọ́n á ti mú ìmí tí ò yẹ kán mú because wọn ò mọ contraindication medication. Àwọn kọ̀ lọ kọ lé títì ni. Ṣó yẹ kírú ẹ̀ ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Ekweremadu nígbà tó yẹ tó wà ní tó wà Láti ní kidney transplant clinic ní Nàìjíríà.
Tó wà ní position. Ẹ wọ́n wá gbé wọn wá bí.
Àwọn ọmọ tó ń padà bọ̀ wá kún àwọn.
Ah, bẹ́ẹ̀ ni.
Tó di pé àwọn náà wá di oní Kí ló ti ń pè wọ́n?
Tó incarcerate.
Traffic.
Ó ga o.
So gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó yẹ kó mọ, nǹkan tó ṣẹlẹ̀ sí health care system wa, òun ló ṣẹlẹ̀ sí education. Wọ́n ràn ẹ̀ down ni.
Bẹ́ẹ̀ ni.
Tó fi di pé gbogbo public education kò public school kò function mọ́ nítorí pé wọ́n ní private school.
At all. Private hospital, schools wọn.
Wọ́n fẹ́ káwọn èèyàn máa lọ sí private school. So 95% of the low average income in Nigeria, àwọn ni wọ́n ń lo auxiliary nurse o. Ilé ni nurse ti wá ń treat wọn because ó máa cheaper ju tó bá lọ sí hospital lọ. Ó máa cheaper ju tó bá lọ sí hospital lọ.
Ó ga o.
Gbogbo àwọn nǹkan tí gbogbo àwọn tó wà lórí social media tí wọ́n ní platform, gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe ni kó máa bring awareness yìí, but irọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, àti tí wọ́n rí àti tí wọ́n ò rí, òun náà wọ́n máa propagate káàkiri orí social media. Ẹlòmíì gan máa jí láago 4, ọ̀rọ̀ Mohbad ni. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ẹni yẹn ó dábù nítorí ọ̀rọ̀ Mohbad, ó wá gbé sórí ju bó ṣe yẹ lọ. Orí platform ẹ̀ báyìí, wọ́n máa ṣépè fún Wùmí láàárọ̀, wọ́n máa ṣépè fún Wùmí lọ́sàn-án.
Kábíyèsí Ọlọ́run.
Lẹ́nu ijọ́ mẹ́ta tó gbé ọ̀rọ̀ oúnjẹ sí bóyá àná, kò rérò ju mẹ́jọ lọ tí wọ́n rí tí wọ́n comment. Kò rí èrò ju mẹ́jọ lọ.
So ibi tí èèyàn bá ti ń ṣèkà.
But tó bá tuntun fẹ́ kí bẹ́ẹ̀, tó bá tuntun fẹ́ kí èrò wọn wá sókè, wọ́n á tún mú ọ̀rọ̀ Mohbad, wọ́n á tún mú sọ. But àwọn nǹkan tó yẹ ká máa sọ ó wà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tó yẹ ká máa sọ, the healthcare system in Nigeria is nothing.
It's finished.
Kò kò exist.
It's finished. It's finished.
Kò exist. The education system in Nigeria kò exist. Níjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Kò dẹ́ ṣe pé a ní resources láti ṣe àwọn nǹkan wọ̀nyí.
We do have.
Àwọn tó ń lọ sí, just like you said, pé ṣé ọmọ ọlọ́mọ tó lọ kọ́ṣẹ́, kò ó lè lóun fẹ́ ṣiṣẹ́ aṣẹ́wó náà.
Bẹ́ẹ̀ ni mà.
But nǹkan tó ṣe, ó lóun fẹ́, ó fẹ́ ní living fara ẹ̀ ní ló ṣe lọ ṣiṣẹ́. Tó bá irú yẹn ṣe mọ̀ pé tíjọba bá help ẹ̀, tó bá lọ sí school, á kàwé, á di qualified nurse.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí yẹ olówó láti rán lọ sí school, ó lọ kọ́ṣẹ́ nọ́ọ̀sì.
Àti olówó láti rán lọ sí school. Nàìjíríà ò lè provide fún wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ok, ó yá, ẹ tiẹ̀ lọ, ẹ wo nǹkan tí wọ́n ń ṣe nílùú. Ok, ẹ tiẹ̀ lọ sí, ok, tẹ́ bá tiẹ̀ jáde o, kọ́ wá fòfin ẹsẹ̀ pé tẹ́ bá jáde, torí pé ìjọba ló ràn yín o, ẹ máa ṣiṣẹ́ fún ìjọba fọ́dún 5. Àwọn èèyàn máa ṣe náà. Àwọn èèyàn máa ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká máa push rè, ṣùgbọ́n irọ́, wọ́n máa máa pariwo, wọ́n máa máa ṣe pé ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́ máa máa dá sí. Nàìjíríà, a sì ní a lot láti ṣe. Àwa ń tá bá dẹ̀ fẹ́, a bá fẹ́ di àwọn ìjọba wa lẹ́pọ̀n mú, àwa náà la máa máa sọ síta.
Bá ṣe máa máa pariwo náà nìyí.
Ẹ wo ìgbà tí wọ́n pariwo, ẹ mọ̀ pé wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ Mohbad tẹ́lẹ̀, tí ò bá sí pé máa ṣe pariwo táwọn èèyàn pa òun lọ́ fi wú òkú ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Tá bá ń gbárùkù ti àwọn ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ Nàìjíríà aṣẹ́fẹ́rẹ́. But lórí mo tún wá padà sórí ọ̀rọ̀ ti mummy àti daddy. Tí Daddy padà bọ́ síta.
Okay, mummy. Kọ́sọ̀ tó wà ń díẹ̀.
Tí wọ́n wá sọ, because ó kọ̀ sọ̀rọ̀, wọ́n kọ̀ sọ̀rọ̀ yẹn lórèfé. Ẹ afẹ́mọ̀ bóyá ọkọ mummy ni wọ́n lóòótọ́. Tí wọ́n wá sọ àwọn nǹkan tá a lè fi mọ̀ yìí pé àwọn nìkan ló máa mọ̀ pé ọkọ mi, because bóyá ṣe wà yẹn lójú tèmi, ó dàbí ní pé Camp àwọn ọ̀tá ló ti wá.
Wọ́n ṣọkọ mummy.
Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣé gan ni. God bless you, my Èké president. Ẹ ṣé àǹtí yìí like èké àwọn mi. God bless you, gbogbo ẹ̀yin ìyá èké. Daddy, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ gidi náà ká tó sọ̀rọ̀ daddy. For that's the truth. She has said it the way it should be. Our medical system is really bad in Nigeria. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, àìmọye àwọn èèyàn tó yẹ pé àwọn auxiliary nurses yìí ti gún lábẹ́rẹ́ ikú tán ti gbọ̀ òun lọ. Wọ́n dẹ̀ advice mummy àǹtí Ògèdèǹgbé kó lọ wá competent lawyer. Ẹ jọ̀ọ́, èèyàn kan send nǹkan kan sí mi, mummy mi tó ń send kìíní sí mi, ẹ bá lọ sórí program kẹ́kọ̀ọ́ síbẹ̀. Wọ́n ní, "Why would a wife allow an auxiliary nurse to treat her husband? That young man was in pain for over 48 hours, according to the police report. His mom called on Monday and his wife said he was fine and was sleeping. Prime Boy wanted to pick up his bag from Imole's house on Monday. His wife told him not to come, that is his childhood friend." Kí n tó sọ, ẹ jẹ́ sáré fáwọn èèyàn ní nọ́mbà. Wọ́n ń béèrè nọ́mbà. +44 7466257385 ní nọ́mbà wa, +44 7466257385. For all your hairs, tẹ́ bá fẹ́ ra irun, ẹ pè Àjọkẹ́. Ẹ fẹ́ ra glasses, ṣẹ́rí àwọn frames tó dáa láti lò, ẹ pè Àjọkẹ́. Ẹ dẹ̀ má gbàgbé school tá a pariwo ẹ̀. Mummy yìí tún send fídíò kan sí mi. Ẹ jẹ́ ká wo fídíò náà tó ń sọ nǹkan tí wọ́n sọ yìí.
Màá ṣàlàyé àwọn nǹkan tó sọ yẹn. Ẹ kí n kọ́kọ́ ṣàlàyé lórí nǹkan tó kọ́kọ́ bí wá. Wọ́n ní, why would you allow your husband, an auxiliary nurse, to come and treat your husband? Number one, mà bóyá ẹ gbọ́ láti jọ àti pariwo ẹ flag, ẹ má flag. Number one, mummy, wọn ò lè mọ̀ bóyá auxiliary nurse lẹni yẹ àbí not. This is not the first time tí wọ́n ti ń lo àwọn nurses yìí. As we said, ẹ mọ̀ pé wọ́n pe nurse tiẹ̀ tẹ́lẹ̀ ní. How are we sure that the nurse tó ń wá tọ́jú ẹ̀ nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ń ṣe auxiliary nurse? Number two, ẹ béèrè ẹni báwo ni ọkùnrin ṣe máa tó máa wà in pain for 48 hours tó dẹ̀ máa wo ọkọ ẹ̀. A ṣàlàyé fún yín, mummy, bóyá ẹ̀ sí lórí program ni. You cannot force a man to go to the hospital. Mo sọ fún yín pé ọmọ ọkùnrin ni mo bí. Ìyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀ wọ́n máa ń jà nínú ilé pé, ah, ó ti ní cold láti jẹta o, kò lọ sí hospital. Ó ti ní cold láti one week o, kò lọ sí hospital. Tí bá dẹ̀ ń bọ́ ọmọ mi sọ̀rọ̀, á máa sọ fún mi pé mi ò lọ sí hospital. Ṣe understand? Thank you, Yèyé Dúsì oyè mi. A máa sọ fún mi pé kò lọ sí hospital is his choice. Á lóun ò lọ is my choice. Ó sọ fún mi ìjà tí mo bí lọ́mọ nìyẹn o. Now, ẹ tún béèrè kẹta, ẹni his mom called on Monday and she didn't tell the mom. Like I told you, bóyá ẹ̀sìn lórí program ìjọta sọ, kò ń ṣe gbogbo nǹkan ni ìyàwó máa ń sọ fún ìyá ọkọ ẹ̀. Nígbà míì, ó kàn lè rò pé, well, àìní kọ́ra kúkú ti ń ṣe é nulẹ̀. Do you understand? So kò ń ṣe big deal. Number three, ẹni Prime Boy fẹ́ wá. Number four, ẹni Prime Boy fẹ́ wá, kí ló dé tí ò jẹ́ kí tó purọ́ fún, tí ò jẹ́ kí Prime Boy wọlé wọn? Mummy, ọkùnrin ọkọ mi àti ọ̀rẹ́ ẹ̀ jà lánàá níjẹta, ó dẹ̀ tún fẹ́ wá. By seeing him, ó lè aggravate anger in him, kó di pé wọ́n tún bẹ̀rẹ̀ ìjà. Bóyá torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ òun máa wà tó fi fẹ́ sọ pé don't bother, because ìwọ gọ́gọ́ ló ń bí nínú tó jẹ́ kó bínú, according to what ṣe kọ́kọ́ sọ tẹ́lẹ̀. It could be. Mummy tún ní what stop her? Please, can you go to the program, ma? Tẹ́ bá fẹ́ kí máa gbogbo nǹkan tẹ̀ ń bí mi yìí, èmi ò kì í ṣe kínní. Then you now sent this video. Ó ní why are they ignoring this video? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fídíò tọ̀nà ignore. Kí ni fídíò náà? Ẹ má bínú, ẹ̀yin tèmi, mo kàn fẹ́ ká wo fídíò tí mummy wá ní why are people ignoring this video? What video, ma? Let me see, ma. Okay, mummy send video yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ojú àgbà wo fídíò tí mummy ní why are people ignoring this video. Okay, mummy, fídíò wo lẹ náà ignore náà?
Okay, I'm coming. Pa mí ìwọ. Ó tó bá pa mí, tí bá kú lé ní wàhálà ìtàlá ò ní dé gbogbo láìpẹ́ tó kù. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi pé ó wà lọ hospital. Wọ́n wá kí fún mi. Oh, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan báyìí mo ń ṣe mí wọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi ẹ sọ́wọ́ náà, mo fi ẹ sọ́wọ́ náà. Ẹgbẹ́ mi ìdíje kankan fún ẹ. Mo fi ẹ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí nǹkan bá ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ìwọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not say anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But only WhatsApp me should lọ. Where's my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, abi? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo.
You are right.
Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi.
Ẹ̀yin kọ́là wa, Hello, ma or sir.
Ẹ kú ètò.
Yes, ma. Go ahead.
Ah, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ikú Mohbad. First time caller lèmi o.
Yes, ma. You're welcome, ma.
Ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad? Ṣe rí àṣírí tó wà ń bẹ, Ọlọ́run ló mọ̀. Nítorí ó kàn ń kọ́ igbá, ó kàn ń kọ́ àwo, ó ń kọ́ orí, ó ń kọ́ ẹsẹ̀ ni.
Ìmọ́lẹ̀ ni.
Ó kàn ń ràn káàkiri. Ṣe rí, àkọ́kọ́, màá fẹ́ kí àwọn èèyàn kan má blame Wùnmí. Like irú voice note tẹ́ ẹ ṣe ń play tó ń sìn. Ẹgbọ́n tí Mohbad fúnra rẹ̀ sọ wípé ó ń pe pé "Go and call my mommy and make her sad."
Ó ń pe mummy òun.
Wùnmí lè wò ó wípé tóun bá sọ fún ìyá yẹn pé nǹkan kan ń ṣe Mohbad, àyà ìyá yẹn lè máa já.
Wọ́n lè má gbà wọ́n gbọ́.
Wùnmí gan ò lè rò ó wípé nǹkan tó ń ṣe Mohbad máa pa Mohbad. Kọ́lọ́run kó ṣàánú èèyàn ni. Ọ̀rẹ́ ẹ̀ náà tó bá jà, èmi ò lọ́kàn tèmi ò, mi ò rò wípé ó lè wá ikú Mohbad.
For what?
Gbogbo kinní yẹn, ó kàn wé mọ́ra wọn, wé mọ́ra wọn, wé mọ́ra wọn, wé mọ́ra wọn. Ọlọ́run nìkan ló mọ òtítọ́ tó wà nínú ìrìn àjò ikú ọmọ yẹn. Ṣé mọ̀ wípé kò sẹ́ni tí wọ́n ti fi kọ́ lọ́rùn? Wọ́n fi kọ́ bàbá ẹ̀, wọ́n fi kọ́ ìyá ẹ̀, wọ́n fi kọ́ yàwó, wọ́n fi kọ́ ọ̀rẹ́, wọ́n fi kọ́ igbá, Nọ́ọ̀sì náà sì náà tún forí ko.
Ọ̀rẹ́. Fi kọ́ nọ́ọ̀sì.
Ṣe rí àwọn auxiliary nurse yẹn, kọ́lọ́run ṣàánú wa. Gọ́ọ̀mẹ̀ntì ta ní ní Nàìjíríà, wọ́n kàn ń ba ògo jẹ́ máwọn èèyàn lára ni. Ọmọ yẹn, ẹ rí pé ó ní passion fún iṣẹ́ tó ń ṣe.
The nurse.
But kò sówó
Láti lọ sí school, láti lọ get qualification.
Láti lọ sí school kó lọ gba proper training. And at the same time, ṣé ní gọ́ọ̀mẹ̀ntì gan ní ọwọ́ nínú àwọn auxiliary nurse?
Seriously.
Because there is no private hospital tẹ́ máa lọ ní Nàìjíríà tẹ́ ní auxiliary bẹ́ẹ̀. Ẹ lè bá nọ́ọ̀sì, registered nurse ẹyọ kan, ṣé ní gbogbo àwọn yòókù auxiliary ni wọ́n o.
Àti sọ bẹ́ẹ̀ mà. Ọ̀zí ni. Ọ̀zí ni.
Ẹ lè bá, tó bá jẹ́ big hospital, bóyá ẹ bá registered nurse méjì, kẹ́ ẹ wá rí ní rí matron kan. Gbogbo àwọn yòókù auxiliary ní gbogbo wọn o.
Ga o.
Nígbà tó mọ̀ wípé kò dáa, why tí gọ́ọ̀mẹ̀ntì fi ń jẹ́ kí àwọn private hospital employ o? Because ẹ bá lọ sí even private hospital, àwọn ọlọ́mọ fún yín lábẹ́rẹ́.
Àwọn ni o.
So Ọlọ́run kó ṣàánú yàn. Àánú màmá ọmọ yẹn ṣe mí. Ẹgbẹ́ tó sọ wípé ó dà pé kan ti kú, pé méjì lòún bí.
Méjì ni.
Ó dà pé ọmọ yẹn nìkan ló kù, ẹ̀hẹ́n, ọmọ yẹn nìkan ló tún kù lọ́wọ́ ẹ̀. Èyí tó tún wá kù lọ́wọ́ ẹ̀ náà ló tún bọ́ sínú gbàgà yìí.
Ah, kábíyèsí Ọlọ́run ọba o.
Kọ́lọ́run kó ṣàánú abiyamọ, ká má ṣàṣedànù láyé.
Àmín o, àmín Jésù, àmín.
Káwọn ọmọ wa má rogun àrìnfẹsẹ̀.
Àmín o Jésù. Ẹ bá mi ṣàmì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí line, àmín. Àwọn ọmọ yóò ní
Káàbù Ọlọ́run kó máa péye lórí wọn.
Àmín Jésù.
Ẹni máa kú tèmi tọ̀la, kó má ti rìn sí bèbí.
Àmín o, àkóbá àdábá àní rí. Àmín.
Àkóbá àdábá. Because lójú tèmi, like irú báyẹn sọ sórí yẹn, ipò ọmọ yẹn ò ṣe máa treat ọ̀rẹ́ Mohbad.
No be today.
Kọ́lọ́run kó ṣàánú gbogbo wa, kó ṣàánú àwọn ọmọ wa, kó má forí kó jápì.
Àmín o Jésù. Àmín o Olúwa.
Káyé má fọmọ nà wá lẹ́gbàá.
Àmín o, àmín, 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 àmín yárabi. Ẹ ṣé gan.
Ṣé rí ọ̀rọ̀ ikú Mohbad, in fact, àwọn ọlọ́pàá kan lè gbìyànjú ni, but ṣé rí kókó tó wà, àṣírí tó wà ń bẹ̀, Ọlọ́run
Ọlọ́run nìkan ló yé.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Ọlọ́run á máa bá wa tó.
Thank you ma.
Yes, ma.
Thank you ma. Fún mummy wa tó send fídíò yìí sí mi, mummy, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ń wá bó ṣe máa dání. Ṣó ti yé yín? Ẹ sọ a lot of things. Ẹni why did she not disclose Imole's conditions to his mom and all that? Anyways, gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí náà, ẹ̀ ń wá bó ṣe máa dání. Ẹ̀yin náà wà nínú àwọn tó believe pé Wùnmí ló pa ọkọ ẹ̀.
But mo kàn fi Ọlọ́run bá bẹ̀ yín ni, ẹ má gò bẹ́ẹ̀ mọ̀ àfi pé ẹ close mọ́ wọn, ẹ mọ̀ táwa ò mọ̀ lórí ọ̀rọ̀ voice note yìí. I've heard it. Mi tiẹ̀ mọ̀ pé òun lẹ́sẹ̀ ń tẹ́ ní kí n tún gbọ́ pé why are people not talking about the voice notes? The police are not stupid, ma. They will have taken that into consideration. That will be part of their investigation. Òun mò ń sọ, ó dẹ̀ pé kò yé yín ni, mummy. There are some things that we don't know what they have investigated on, and we keep asking same questions. You understand? For them to have arrested those they arrested, they know what they are doing. It is not us that will tell them, why are we not talking about this voice note? What has that got to do with this investigation? Of course, it has a lot to do. That's with the police. But for me, analyzing that voice note doesn't make any sense. Because ọkọ àtìyàwó, mo sọ fún yín pé wọ́n máa ń jà. The conversation tẹ́yìn mú dání wípé ó sọ pé ẹ tóun bá kú tán, the same thing ni Mohbad sọ fún tó ṣe fídíò wípé, and that video that we people táwọn èèyàn gbé káàkiri happened in February 2023, where the NDLEA invaded their house and saw them taking substances. Ibẹ̀ lẹ ti rí Wùnmí náà tó ń jà, ṣé you understand? And they were arrested. Mo gbọ́ pé wọ́n ní wọ́n gbé Mohbad nígbà yẹn or whatever, but you could see Mohbad coming out to be saying he was still with the Marlians. Mi ò pé tí kúrò lọ́dọ̀ wọn, bóyá ó dẹ̀ lọ ká wọn mọ́bi ilé kan, but they were still together because àwọn àti Zino lọ́jọ́ kó tẹ́ bá rántí, Zino was there tó sọ pé òun protect àwọn Zino. Ẹni tó ń protect àwọn Zino tó ń ṣe kiri kan, ó tún sọ nínú fídíò yẹn wípé if anything happens to me, hold the Marlians accountable, hold Naira Marley accountable. But he was still with them. Remember, the father said, I mean, the sister-in-law said he has mental health issue. Do you understand? Bàbá ẹ̀ dẹ̀ tún fún iye wa lánàá wípé ó máa ń sọ pé òun fẹ́ ju ọmọ òun sínú omi. It goes to show you that he has mental health issue tó yẹ pé wọ́n ti ń fà tipẹ́tipẹ́. And people with mental health, I have mental health nurses on my line here. One of them said something that it seems people don't know how mental health works, how it is. People with mental health, how they reason. You can see that he's so paranoid that anything that happens, èèyàn kan ló fẹ́ pa mí ló máa sọ. They are always having that thoughts. Gbogbo èèyàn ló fẹ́ pa wọ́n. The same thing is said about Naira Marley lórí life tari. Thank you, Ọmọládé Lèmi. They are always paranoid. The same thing he said about Naira Marley. The same thing he said about his own wife. His own wife tó gbé sílé. And people are saying this voice note that you people are playing around, it's 2 years. Even if it is not 2 years, let's assume it was even yesterday before the guy died. We are talking of somebody that has mental health issue. Ẹ mọ nǹkan tó fà débẹ̀. And you could hear in that voice note pé tó bá yá, wàá máa lọ pa màmá mi lẹ́kún, wàá máa lọ sọ nǹkan fún màmá mi. That means she has been reporting the boy to the mother before now. Pé àwọn nǹkan báyìí ló máa ń ṣe o, àwọn nǹkan báyìí ló máa ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbọ́n ẹ̀dẹ̀ ṣe fẹ́, ẹ̀gbọ́n ìyàwó ṣe ṣàlàyé fún wa. Ó ní she recorded that voice note to send to her wípé, look, ẹ̀yin tẹ́ máa ń bá Mohbad bẹ̀bẹ̀, ó ti sú mi, mi ò ṣe mọ́. Ẹ tún wo nǹkan báyìí báyìí ló sọ. Ọkọ àti mo lè tún yìí dúró lórí ẹ̀ pé àìmọye ọkọ àtìyàwó tó máa ń jà, tó máa ń sọ hateful words síra wọn, àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé. Hello, ma.
Hello, ìyá mi, ẹ pètò, mo tún pè padà ni.
Yes, ma. Yes, Yes, ma.
Ṣẹ́rí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tó ń sọ̀rọ̀ lórí bàbá Mohbad wípé kò ní good relationship pẹ̀lú ọmọ ẹ̀ nígbà kan àwọn kan. Ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ tèmi rí o, tèmi rò ó ni wípé ṣe rí stepmother tó wà nílé yẹn ló ń kóyà jẹ bàbá yìí.
Gẹ́gẹ́ bí abiyamọ.
Woman yẹn ò ní good relationship pẹ̀lú Mohbad. Ó dàbí pé ó treat ẹ̀ bad. So ṣe rí àwọn ọmọ wa yìí, a kàn máa ń wò ó pé bóyá time tá a bá máa treat wọn, wọn ò gbọ́n.
Ah, wọ́n fẹ́ gbọ́n pa ni.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọmọ yẹn believe pé tóun bá ń sọ nǹkan fún bàbá òun, ó máa máa tún discuss ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀.
Of course. You are right.
Nítorí nǹkan tí ò ṣe open up fún
Fún bàbá nìyẹn.
Ó believe pé whatever tóun bá discuss pẹ̀lú bàbá òun,
Ó wà obvious now. Ó wà obvious.
àbọ̀dọ̀ progress rẹ̀, bàbá òun máa máa discuss ẹ̀ pẹ̀lú òun.
Pẹ̀lú stepmother, of course. Which is not impossible.
Torí ẹ̀ ló ṣe séra fún bàbá ẹ̀ tí ò ṣe open up fún. Kò yẹ pé wọn ò láìkara wọn, but tó ń sá fún stepmother yẹn. Náà ẹ̀yin náà wo ìwà tí stepmother náà hù. Ọmọ kú, ìwọ ló tẹ̀lé wọn lọ sí burial ground ẹ̀ tó lọ ń pariwo pé ìyàwó ẹ̀ ṣe gbá, ìyàwó ẹ̀ ṣàwò. Ọlọ́run má jẹ́ kí aburú kàn wá. Tírú ẹ̀ bá kan irú òun, ṣé ó lè lọ sí burial ground ọmọ ẹ̀?
Ó ga o.
Woman yẹn gangan ló ń jẹ́ kíyà jẹ bàbá yẹn lọ́dọ̀ ọmọ yẹn tí ò bá open up fún bàbá ẹ̀, nítorí wípé ó ń sá fún woman yẹn pé òun lè sọ nǹkan kan fún bàbá òun kí bàbá òun lọ máa discuss ẹ̀ pẹ̀lú woman yẹn. Tẹmọ̀ ẹni tó dẹ̀ ti láàmà mọ́yàn lórí.
Ìyẹn tiẹ̀ ti lọ, wọ́n ní ìyẹn ti lọ tẹ́lẹ̀, another one tún lè tó gbé sílẹ̀.
Ok, tó láàmà mọ́ lórí ti lọ.
Ìyẹn ti lọ.
Tí lẹ́yìn náà bá tì tẹ̀ dáadáa, kò ní sá fún bàbá ẹ̀ bẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ní sá fún bàbá ẹ̀ bẹ́yìn. Ọlọ́run kó ṣàánú, kó ṣàánú wa ká àníríkú ọmọ, àníríkú ọmọ, ànífaragbà.
Ẹ ṣé gan. Ẹ ṣé mà. Àmín o Jésù. Àmín mà, ẹ jẹ́ ká gbẹ́ lómi.
Ọmọ aráyè ò ní fi ọ̀fọ̀ ọmọ ọmọlé wa.
Àmín o Jésù, àmín, ẹ ṣé gan mà.
Ọmọ ọmọlé mi o Jésù.
Okay.
Hello, Sọjọkẹ́.
Hello ma. Wọ́n ní BBC News now that court invited Naira.
Ẹ káalẹ́.
Yeah, ẹ káalẹ́ ma.
Okay. Oh, ẹ jẹ́ bá yín dá sétò.
Ẹ go ahead, ma.
Hello.
Ẹ go ahead, ma.
Yes, ẹ káalẹ́. Ọ̀nà ṣọ́gà ló ń sọ̀rọ̀.
Ọ̀nà sure. Oh, fine girl.
Ẹ wò ṣe rọ́nà Mohbad. Sísá mi. Ṣé ẹ wà?
Adúpẹ́, sis.
Ẹ rọrọ̀ Mohbad kọ́ ló ń ṣàṣàánú wà lé lórí káṣí ẹ̀rí justice ìgbàlè lórí. Ẹ wò ó, ṣe rí bàbá yẹn, to be honest with you, I have to talk about the father. To be honest with you, I don't really know nǹkan tó ń really ṣe bàbá yẹn. Bóyá owó ni o, bóyá I don't know. Nítorí mi rò pọ̀rọ̀ Mohbad gangan bóyá ó dùn bàbá yìí pàápàá. Àwa la kàn ń gbé sórí pé kí a gba justice. Because mi ò rí bí tí bàbá yìí gan ti sọ pé òun fẹ́ gba justice lórí ọmọ yìí.
Ó dùn.
Ṣe understand?
Yes, ma.
Hello?
À ń gbọ́ yín mà, ẹ go ahead, ma.
So mi rí bí tó ti sọ̀rọ̀ pé òun fẹ́ gba justice lórí ọmọ yìí. In fact, as a matter of fact, mo wà disappointed ìgbà tó ń approve pé kàn ṣe DNA, which means kò trust ìyàwó ọmọ ẹ̀.
Gbogbo wa la wà disappointed.
Kò trust Wùnmí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn gan, at the end of the day, tó bá gbọ́ pé gbogbo nǹkan tí bàbá yìí ṣe, do you think ó máa forgive bàbá yìí gan?
Oh hard, oh hard.
Bàbá bàbá ẹ̀.
Oh hard.
Anyway, as a matter of fact náà, màmá ṣe rí pé ó quiet, wọn ò sọ̀rọ̀. Ṣe understand?
Yes, ma.
Ọlọ́run Elédùmarè, nǹkan tí woman yìí sọ, tí woman tó sọ Elias tó sọ̀rọ̀ yìí pé bàbá ìyàwó bàbá yẹn gan òun ló ń dágbà. Ẹni tó bá gbé pẹ̀lú stepmother, you will know what we are talking about.
Bẹ́ẹ̀ni ma.
Because àwọn stepmother míì, àwọn náà máa ń yí wọn lórí. Tẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó máa máa sọ fún bàbá lé.
You are right, ma.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Which àwọn ọmọ yẹn máa máa sá fún bàbá yẹn. Nǹkan tó yẹ kó ń ṣe fún bàbá yẹn, wọn ò ní ráyè ṣe é. Àtọ̀rọ̀ tó yẹ kó ń sọ fún wọn, wọn ò ní ráyè sọ.
Bẹ́ẹ̀ni ma.
Ṣe understand?
Yeah.
Because ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún bàbá ẹ̀, definitely bàbá ẹ̀ máa sọ fún ìyàwó tó bá fẹ́ sílé.
Àyẹn ti mọ́.
Ṣe understand?
Ìyẹn ti mọ́.
So ẹ̀yin ọ̀rọ̀ yẹn, Ọlọ́run á ṣàbá wa yanjú ẹ̀. Wọ́n ní Wùnmí ju nǹkan kan sí orí kinní.
Àmín Jésù.
Àwọn ọmọ mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ń try lórí iṣẹ́ tó ń ṣe. Káṣáàrí justice yẹn gbà lé lórí.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
Òun ni nǹkan tá à ń pray fún. Kọ́lọ́ ń gbà. Òun náà mo dẹ̀ mọ̀ pé kò sùn, ó ń fight fún justice fún ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ ń jẹ́ ká rí gbà lọ́wọ́ wọn.
Àmín o, ẹ ṣé gan.
Òun ni nǹkan tèmi kàn ní láti sọ.
Thank you so much.
Ọlọ́run á bá wa ṣá, Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á jẹ́ kí ó gbà kó rí justice yẹn gbà.
Àmín o Jésù.
Ọlọ́run á gbèjà ẹ̀. Ọmọ tó bí kalẹ̀, Ọlọ́run ògo tí òun ò rí lò, ọmọ yẹn á rò lágbára Ọlọ́run.
Àmín o Jésù, àmín, àmín, àmín.
You know?
Ẹ ṣé gan ma.
Because it's not easy. Wùnmí náà, ibi tó bá wà, ọmọdé ara ẹ̀ ní ọmọ 22 bọ́ ọmọ 24.
Ọmọ 24.
Ọgbọ́n wo ló fẹ́ wà lórí ẹ̀?
Kò yé mi.
Ẹni tó bá bímọ irú ti Wùnmí, èèyàn ṣéèyàn máa ní kó fẹ́ ọkọ ní èjì yẹn kó ṣánkú?
Kò lọ, kò gbà, kò sí
Ọlọ́run á ṣàánú ẹ̀, Ọlọ́run á rẹ̀ lẹ́kún.
Àmín o Jésù. Ẹ ṣé gan ma. God bless you. Thank you, sis. Thank you. Kò sẹ́ni tó máa gbàdúrà òun ni mo tó ṣe yà mí lẹ́nu gbogbo àwọn tí wọ́n ń jà rẹpẹtẹ lórí ọ̀rọ̀ kìíní. So fún mummy wa yẹn, mo ti ṣàlàyé fún wọn, and for others tó yẹ pé wọ́n ń believe pé there are more to the death. Like I said, anybody tí wọ́n bá rí i pé yes, ó wà responsible for his death, kí Ọlọ́run bá kó bá wa mú wọn. But we cannot do what? We cannot cry more than the bereaved. Àwọn tó ń já aṣọ tí wọ́n ń ṣe bí ìgbà tó yẹ pé ó dùn wọ́n ju ìyá àti bàbá Mohbad lọ, àwọn lèmi ń báwí ní alẹ́ yìí pé please take it easy. Let the police say Wunmi is involved. I will overdrag am, but all this accusation were with no basis is a no-no. Ọmọládé lèmi, you are right. You are accusing somebody with no evidence except the ones that wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé. Ṣé mo ìyẹn ò make sense? Ìyẹn ní kókó la máa fi mú nǹkan dání. Mummy wa kan sọ pé àwọn police wọ́n ti invite, the court has invited Naira Marley, Sam Larry and another person to court today. So at least it starts from there. So we hope that they get something out of it, whatever it is. But I just want to beg you parents, you mothers, you fathers on social media, please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jẹ́ ká take it easy. Ọ̀rọ̀ wọn para wọn, wọn para wọn yìí, ẹ jẹ́ ká take it easy kí a má lọ gbé ogun ológun sórí àwọn ọmọ wa. Ọlọ́run ò ní jẹ́ kémi gbógun ológun sórí àwọn ọmọ mi o. Ẹ̀ṣẹ̀ táwọn ọmọ mi ò mọwọ́ tí wọ́n mẹsẹ̀, ẹni bí ò ní bá mi délé wọn lórí o, láṣẹ Èdùmàrè. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin náà tí mo dẹ̀ sọ̀rọ̀ lórí yín, mi ò bú yín léni o. Mo kàn ṣàlàyé ni wípé do not cry more than the bereaved. Ẹ jẹ́ kó lókù kó sìnkú ẹ̀ bó bá ṣe yẹ. Thank you so much, everyone. I appreciate you for coming. For now, Ajoke is signing out. I love you. I might still come back to do amebo on prevailing issues with Ajoke. Torí àti ìgbọ́ ẹnìkan bú mummy. Mummy wá dẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ daddy tó jáde. Ẹ̀ mọ̀ pé òun là ń analyse lọ́wọ́. Daddy bàbá Ọ̀ṣọ́ba, ọkọ màmá Kẹ́hìndé Ọ̀ṣọ́ba, ẹ jọ̀ọ́ sà, tí yóò ní bàjẹ́, ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tó fàjà tó dà pé problem wà. Tẹ́ bá ń gbọ́ problem wà, ẹ jọ̀ọ́, ẹ má hold back, ẹ sọ ohun tó bá wà ń díẹ̀ fún wa. Àwa máa ń làjà lórí social media ni. Èké is our job. Ẹ má gbọ́ tó bá bẹ̀ yẹn, má gbà o. Ṣe mọ̀ pé mi náà sọ fún gbogbo àwọn tó ń bá mọ̀ mí jà, there are more to it. A husband cannot go online to disgrace his wife the way you have done. It's unfair on her part. Of course, bóyá mummy ń parọ́ fún àwọn èèyàn jẹun ni, èmi ò mọ̀, bó ẹ ti jẹ́ ká mọ̀ pé òótọ́ ni mummy ń parọ́. So gbogbo ẹ̀, mi ì fẹ́ kẹ́ ẹ má fi sílẹ̀, ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Ṣe ti gbọ́ káwa lè rí content. Thank you so much, everybody. I love you. Appreciate you. Have a wonderful, wonderful night. Good night.